Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńláyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, ẹ mọ̀ káàbọ̀. Bó lójú ọjọ́ ṣe rí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, mo kí yín. Ọdẹ ọdún bí lágbára Ọlọ́run, ọ̀dẹ gbogbo wa yóò mọ̀ dùn láṣẹ Òdùmarè. Mo mú program kan wá fún yín ni kẹ́yìn náà ká jọ fojú wò lórí ọ̀rọ̀ tí Mr. Ọlámàìkí sọ lórí àwọn nǹkan kan tó ń jà ràìnràìn nílẹ̀. Ẹ wò, ẹ comment, ẹ̀yin náà ẹ wò, ẹ comment, káwa wo ibi tá à ń lọ. Ṣe rí n tó ṣe pàtàkì jùlọ, tó ṣe kókó ni wípé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ní lọ́kàn wípé nínú ìrìn àjò tá à ń rìn, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi tẹ́lẹ̀, mo ti sọ fún yín pé àwọn stages ó pọ̀ nínú ìrìn àjò yìí. Stage kan la wà yìí báyìí tí gbogbo adẹ̀ rí ní tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi, ẹnu Mr. Ọlámàìkì ló ti dùn. Ṣùgbọ́n kí n tó gbé Mr. Ọlámàìkì wọlé, gbogbo ẹ̀yin ojú tuntun náà, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì yìí o. Kẹ wá lè mọ gbádùn wa sí dáadáa lórí ìkànnì yìí, ẹ mọ́ gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ bá ti subscribe, ẹ lò rẹ̀fẹ̀ láti máa ráwọn ètò wa wò lóòrèkóòrè. Tá a bá ń ṣe live show lọ́wọ́, tẹ bá ti subscribe, kíní kan mẹ́wájú subscribe button yẹn, bí agogo báyìí ló ṣe rí, ẹ tẹ̀ sí i. Tá a bá ń ṣe live show lọ́wọ́, á notify yín, á sọ fún yín. Tá a bá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa, á notify yín, á sọ fún yín. Ìyẹn ni pé ẹ mọ̀ rí gbogbo àwọn ètò wa wò lóòrèkóòrè tá a bá ti ń ṣe wọ́n. Láì dènà pẹ̀lú, ẹ jẹ́ kí n gbé Mr. Ọlámàìkì wọlé ká wá gbọ́ ohun tí wọ́n sọ. Ó yá o, Mr. Ọlámàìkì.
Ẹjọ́ òun lèèyàn kọ́kọ́ ń kọ́ kó tó jà. Ṣé wá rí gbogbo ohun tí mo fẹ́ ṣe lásàálẹ̀ yìí, bí ẹnikẹ́ni bá ní ìbéèrè tán fẹ́ bi mí lórí ẹ̀, èmi náà ní ìdáhùn tí màá fi dá wọn lóhùn, nítorí pé kí ni mo kó ẹjọ́. Bẹ́ẹ̀ ni, tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa máa sọ fọ́pọ̀lọpọ̀, máa ní ẹ má dá sọ́rọ̀, ẹ má jà dá sí ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni, ẹ jẹ́ wọ́n yanjú ẹ̀ láàrin ara wọn. Gbogbo àwọn atiláwí oníṣẹ́ burúkú lọ́wọ́ tí wọ́n ń ṣe gbogbo iṣẹ́ láabi, tí wọ́n bá sòótọ́, tí wọ́n bá ní parọ́, tí wọ́n bá ní parọ́, tí wọ́n bá sòótọ́, àwọn náà confirm ẹ̀ pé gbólóhùn tó ń jáde lẹ́nu mi nìyẹn, pé ẹ má jà dá sọ́rọ̀ yìí, àwọn àgbàlagbà ni, ẹ jẹ́ wọ́n yanjú ẹ̀ láàrin ara wọn nítùbínùbí, ká má kì tiwa bọ̀ kó má bàa fẹ́ jú. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn èèyàn kan gbìyànjú, wọ́n sapá pé àfi káwọn tójú bọ̀ kọ́rọ̀ yẹn fẹjú kó dàrú, tí ó bá dàrú. Pàápàá jùlọ èmi a máa pariwo pé mi ò yẹn nìkan láàyò. Ìhà tí mo kọ sí A ni mo kọ sí B ni mo kọ sí C, wípé ojú kan lèmi fi ń wo gbogbo wọn. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sí kankan nú àwọn èèyàn wọ̀nyí tí mò ń pè lẹ́yìn, tí mò ń bá sọ̀rọ̀ lẹ́yìn, àbí tí wọ́n ń fún mi ní nǹkan lẹ́yìn, débi tí èèyàn kan ò ní wọ́n gbé nǹkan fún mi ni mo fi ń ṣe nǹkan tí mò ń ṣe. Ẹni tó bá sì ní òun gbé nǹkan fún mi, tọ̀, ẹ jáde, ẹ wá sọ fún gbogbo ayé o, ẹ jẹ́ kán gbọ́ o, ẹ jẹ́ kán mọ nǹkan tẹ́ gbé fún mi, ibi tẹ́ ti gbé fún mi. Ẹ́n àbí ẹni tó bá ní à ó lọ́rọ̀ kan tí mo ti sọ pamọ́, ọ̀rọ̀ àìgbọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ gbé e jáde, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́. Mo mọ̀ pé mi ò lọ́rọ̀ kankan tó jọ bẹ́ẹ̀ níbì kankan. Ẹni tó bá ní mo ní, ẹ gbé e jáde, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́. Àwọn tó gbìyànjú láti dọ́gbọ́n fún mi lówó tí wọ́n pè mí, ṣùgbọ́n tí wọ́n sọ̀rọ̀ lọ bíi pé bóyá ó ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan kan, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò ṣe mí ní ọmọ ojú òlọ́lá rí. Ọlọ́run ò sì ṣe mí ní ẹni tó ń gbọ̀n pẹ̀pẹ̀ máa sá lọ pé à èèyàn kan lòun fẹ́ ṣe mí lóore àbóun fẹ́ ṣe mí láàánú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò yó, ebi ò pa mí, ṣùgbọ́n ohun tọ́lọ́run ṣe fún mi ó tó mi, ó tẹ́ mi lọ́rùn. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì mọ̀ pé ibi tó Elédùmarè ń mú mi lọ, mi ò tíì débẹ̀. Ẹni tó ń bẹ Ọlọ́run kì í bẹ èèyàn. Ẹni tó ń pe Ọlọ́run, ìwọ̀nba ni ó pè èèyàn mọ́. Ẹni tọ́lọ́run bá ní kó pè ní ó pè. Tọ́rọ̀ mi bá ń yé yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lónìí gbogbo ẹnu ni mo lè fi máa sọ, mo sì lè máa fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ọkàn mi balẹ̀. Tí n bá dákẹ́, tí mi bá fẹ́ porúkọ èèyàn àbí mi fẹ́ sọ̀rọ̀ sí èèyàn, ìjọmọlúàbí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a kọ́ dáadáa tó lẹ́kọ̀ọ́, òun ni mò ń ṣe.
Òun ni mò ń ṣe, kì í ṣe pé ẹ̀rù ẹnikẹ́ni ó ń bà mí. Ọ̀gbẹ́ni Babátúndé Rasheed, mi ò ní problem pẹ̀lú ẹ̀ tó bá fẹ́ wo show, àmọ́ màá gbẹ́ ẹ níyànjú kan: má wá síbí wá plead the case Onítìrí níwájú mi. Please, I'm begging you, and respectfully I'm saying this to you, stop that, stop that. Tẹ́ ẹ bá ń ṣe show yín níbi tẹ́ ẹ ti ń ṣèranù yín, mi ò rò pé orí mi ń bẹ̀rí tí mo kọ comment síbẹ̀ àbí tí mo béèrè question lọ́wọ́ yín. Everybody, let you guys be and do whatever you want to do. It's not because you are smart or you are better, but because people want you to do what you wanted to do so you can do it and see the outcome, so that when you fail, you are not going to blame anybody for your problem or for your mistake. Ẹ dẹ̀ tí ń ṣe nìyẹn, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, but don't disturb other people láti lọ máa accuse wọn. Kí ló kan ti tèmi pẹ̀lú CSI àti Akíntóyè fi ọdún 3 ṣe nǹkan? Kí ló kan tèmi pẹ̀lú yẹn? Mo ti sọ fún gbogbo yín, ẹni tí bàbá bàbá àbí ìyá ẹ̀ bá ṣerú ẹ̀ rí nínú yín, tẹ́ẹ̀dẹ̀ ní result pé wọ́n gbà á, ẹ gbé jáde, ẹ jẹ́ ká rí. Tẹ́ ẹ̀ bá ti wá ní kóníkálukú yín kẹ́ ẹ pa ẹnu mọ́. Ìyá yín tẹ́ ń tẹ̀lé, ṣó ti gbà fún yín? Mo dẹ̀ fẹ́ rán ẹ létí, tó o bá mọ̀, nínú ọdún 3 tó ń sọ yẹn, ó níye oṣù tíya yín àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tó kó sábẹ́ tẹ́ fi ń sabotage iṣẹ́ táwọn èèyàn wọ̀nyẹn tí wọ́n fẹ́ ṣe. Tá a bá dákẹ́, tá a bá ń wò yín, kì í ṣe pé a mọ nǹkan tó ń ṣẹlẹ̀. A kàn fẹ́ fi yín lẹ̀ pé bóyá nǹkan tẹ́ ń ṣe yẹn, bóyá ó dá yín lójú, ẹ fi ìpẹ́ lè mú nǹkan jáde ńbẹ̀, ẹ jẹ́ ká fi yín lẹ̀ kẹ́ mú jáde. Let me tell you guys, right from the time tẹ́ ti lọ ṣe rándanrandan, tẹ́ ṣe tẹ́lẹ̀ ṣe declaration, ni mo ti rí yín pé aláwàdà kẹ̀ríkẹ̀rí, ẹni tí ò ní kan ṣe ni gbogbo yín pátápátá, oníranù ayé àtọ̀run òun ni yín. Ọmọ ọsàn ló ń kó pọ́npọ́n báyà ẹ̀, ìwọ ló wá wá ọ̀rọ̀ lálẹ́ yìí. Màá dẹ̀ sọ fún ẹ, because kò tiẹ̀ ń ṣe route tí mo fẹ́ gbé ètò gbà tẹ́lẹ̀ nìyẹn, but because you wrote what you wrote, I need to let you know. Ẹ máa ń ròyìn pé táwọn èèyàn bá dákẹ́, àbí tẹ́ bá ń kọ nǹkan, àbí tẹ́ lọ ń gbé page àwọn èèyàn wálé, àbẹ́ ń flag, ẹ rò pé ẹrù yín ń bá àwọn èèyàn, àbẹ́ ẹ rò pé ẹ̀ ń ṣe nǹkan tó dáa. Ẹ mọ̀ pé àwọn èèyàn ń wò yín, wọ́n fi yín ṣe yẹ̀yẹ́, wọ́n dà sí yín lára ni. Ẹ wá ròyìn pé ẹ ti di bully, ẹ fẹ́ sọ̀rọ̀ yín di terror sórí internet. Ẹlòmíì máa máa ṣe program, ẹ níjọ́ ṣe program, ẹ sáré lọ máa pè wọlé láti máa gé nǹkan tó fẹ́ sọ mọ́ wọn lẹ́nu. Ṣé rò pé àwọn èèyàn daft ni? Wọ́n ká ọgbọ́n yín. Everybody kan wò yín ràn ni pé ẹ rò pé ẹgbọ́n ọgbọ́n bíntín tí ò tó nǹkan kan, ẹ tún wá ń gé sí wẹ́wẹ́wẹ́wẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ronú, kẹ́ ro brain yín, kẹ́ ro orí ara yín, kẹ́ ro brain yín, kẹ́ ro orí ara yín. Mi ò wá jàdá anybody. I'm not pleading anybody's cause. I'm saying the truth as I know it. So it's either you listen if you want to listen, and if you don't want to listen, hey, step aside. Mi ṣẹ̀ṣẹ̀ máa ṣe show téèyàn márùn-ún máa wà ń bẹ̀, máa ṣe show mi, máa kú ń bẹ̀. Ẹ́ record ní gbogbo ẹ̀, history ni. Àwọn kan máa kó àwọn kinní níjọ́ kan tí wọ́n máa separate wọn, tí wọ́n máa ní òkè lágbájá ní tàmẹ̀dù ní okay, based on the fact, based on the evidences, okay, nǹkan tẹ́ni ń sọ ń bí, ohun tí ò dáa ló ṣe, nǹkan tẹ́ni ń sọ ń bí, ah, àwọn tó fẹ́ kí nǹkan tó ní. So I'm not afraid, I'm not scared to do what I'm doing or to say what I'm saying. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń jáde, tẹ̀ ń pariwo, tẹ̀ ń jà yìí, ẹ̀ súnmọ́ àwọn èèyàn yìí gan tó ẹlòmíì nínú wa, ẹ̀ mọ àwọn èèyàn yìí tó wa. Ṣé ẹ mọyì èèyàn láàrin wa tí wọ́n ti pè sẹ́yìn ní kọ̀kọ̀ ni, tí wọ́n ń bá sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ pé wá lọ ṣe nǹkan báyìí, tá a dẹ̀ sọ fún wọn pé à lè ṣe é? Ṣẹ́yìn mọ̀ ni? Ṣẹ́yìn mọ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ̀ dí ọ̀rọ̀, ẹ kàn máa sọ̀rọ̀. Now, I'm not fighting or saying pé ìjà tó ṣẹlẹ̀ pé ó dáa, and ẹni tó bá wò mí, tẹ́ bá follow mi dáadáa, ẹ rí i pé for a very long time mi ì dá sọ̀rọ̀ yìí, mo stay away. Kì í ṣe pé títorí pé mi ò lè ní mo choose side, but èmi ò fẹ́ kíjà yẹn fẹjú, ó ní mo ṣe play role tí mo play. But it got to a stage, ẹ rò yí pé ẹ smart, Ẹ rò yí pé kò sẹ́ni tó lè kò yín lójú, kò sẹ́ni tó lè sọ̀rọ̀, and people need to let you know pé no, kò rí bẹ́ẹ̀. Afẹ́kọ̀rọ̀ yẹn parí ni pẹ̀lú pé tí wọ́n á ń ṣe wọ́n dá yín lóhùn, ẹ wá ń fẹ́ gẹ̀, ẹ ń fẹ́ fún, ẹ ń fẹ́ pa bíi pé ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀ tẹ́ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ gbogbo yín la dẹ̀ wò, ẹ̀ tó nǹkan kan, àtọ́jú àti mú yín ẹ̀ tó gbé sáré àtọ̀, ẹ̀ já mọ́ nǹkan kan. That's why everybody left you alone. Ẹ̀yin náà dẹ̀ ti rí báyìí. This is not about CSI, Baba Akintoye. Yes, I may not be happy pé some of you ẹ̀ ń bú bàbá yẹn, bàbá àgbàlagbà, and we've told you all your accusations, bring out your evidence, bring out your facts. Ẹ má bò wọ́n, ẹ kó àwọn ẹ̀rí yín jáde pé nǹkan táwọn ẹni ṣe ní. Ẹ jẹ́ kán kó lọ ọ̀dọ̀ àwọn tó yẹ kán kó lọ, kán wádìí ẹ̀, kí wọ́n dẹ̀ sọ fún wọn, kán gbé kàn wọ́n lójú pé ok, lágbájá, ó ṣe báyìí rí nì. Some of you might be surprised. I'm not saying wọ́n ṣe or wọ́n ṣe. Ok, what of lọ́la? Èmi gẹ́gẹ́ bí èèyàn tí èmi mọ Ìgbòho tó jẹ́, what of lọ́la tán bá dé, tán bá ní Ìgbòho, wọ́n fún ẹ ní 2 million níbí, and then you all find out at the end of the day pé Ìgbòho pín 2 million yẹn fún àwọn èèyàn, àwọn èèyàn yẹn dẹ̀ jáde, wọ́n dẹ̀ sọ pé àwọn làwọn ní problem, àwọn ló pín fún. So ṣé ẹ máa ló jí owó náà nígbà yẹn? I'm not saying nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ẹ má get me wrong, but èmi mọ irú èèyàn tẹ́ni jẹ́ based on pé kó tó di Yorùbá Nation, mo ń rí àwọn nǹkan tó ń ṣe, mo dẹ̀ rí bó ṣe máa ṣe. Now, mi ò wá plead the case Ìgbòho ń bì báyìí, mi ò wá plead the case Bàbá Akíntóyè, but I respect those two individuals. Ìdí tí mo dẹ̀ fi respect wọn dòní ni pé ìgbà tí time yẹn tó tí mo test spirit wọn láti mọ irú èèyàn tí wọ́n jẹ́, forget about money, forget about leadership, forget about pé wọ́n dàgbà or anything, wọ́n hùwà ọmọlúàbí, wọ́n hùwà ọmọ Yorùbá, wọ́n dẹ̀ hùwà ẹni tí orí ẹ̀ pé. Wọ́n respect àwa ọmọ kéékèèké wọ̀nyí, wọ́n ṣòpá wọn ní respect fún wa, not to talk of somebody tí ò ní respect, kò dẹ̀ ní regard fún anybody nínú wa, àtọmọdé àtàgbà. So I know what I'm saying. I pick my battles. I don't fight anybody's war or battle. I fight mine. Okay, so má wàá bí mi nípa 3 years tẹ́nìkan ṣe. If you don't want to watch the show, you can step aside and go away. I don't have time for that, okay? Ẹ lọ sórí ibi tẹ́ ti ń ṣe show yín, tẹ́ ti ń tanra yín, tẹ́ fẹ́ sọ òótọ́ fúnra yín. You can keep doing what you are doing. Ṣebí tó bá yá, ẹ máa rí result nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ máa rí ibi tó máa já sí. Àbí ṣé o ti rí mi tí mò ń ṣépè fáwọn tó ń ṣe show, àbí tí mo bú anybody now? So don't come here and ask me questions ìpè ọdún 3. Ṣé wọ́n ṣé bàbá tiẹ̀, even tá a bá gbé blueprint jáde, tá a gbé lé bàbá ẹ̀ lọ́wọ́, ṣé bàbá ẹ̀ lè ṣe? That's my question to you, because question tó bí mi, ìdáhùn mi fún ẹ nìyẹn. Ṣé bàbá tiẹ̀ lè ṣe àbí ìyá ẹ̀ lè ṣe? Because ẹ máa fọ̀rọ̀ rora yín ló rárá wò, kẹ́ fi abẹ́rẹ́ gúnra yín kẹ́ tó máa fi gún ẹlòmíì. Ẹ fọ̀rọ̀ rora yín rò, ẹ fi abẹ́rẹ́ gúnra yín kẹ́ tó lọ máa fi gún àwọn ẹni ẹlẹ́ni. Now, ẹ má bínú jàre, I need to put him in his place and the rest of them kọ́ mọ̀ pé mi ò ráyè tiwọn lálẹ́. Ẹni tó bá dẹ̀ wá, tó bá tún wá kọ rubbish sọ́dọ̀ mi, ẹ ní like nǹkan tí máa sọ fún yín o. So kó ní kálukú dúró sórí ọwọ́ ẹ̀, kó ní kálukú dúró sórí ọwọ́ ẹ̀. Mò ń mẹ́yẹ bọ̀ lápò, ò tí ì rí onídúdú ni, funfun ni, pupa ni, ṣọ́wọ́ ẹ̀ ló wà ní. You are asking me question. Who is attacking Onítìrí? Have you heard me curse her out or say anything? Tí n bá attack ẹ, tí n bá curse ẹ, tí n bá say anything, I have the right to do so because she failed. Even if she's a leader, she failed as a leader. She should have cautioned all those hoodlums going around tarnishing people's image and saying rubbish about people. She should have cautioned them as a good leader pé stop it. Tí n bá jẹ́ olórí yín, tó jẹ́ mi lẹ́ ń tẹ̀lé, ẹ má ṣe nǹkan tẹ̀ ń ṣe yẹn mọ́. Kò yẹ kó jù bẹ́ẹ̀ yẹn lọ. And if you want to ask me pé kí ló dé, ṣé Gbòho ṣe bẹ́ẹ̀ àbí bàbá Akíntóyè ṣe bẹ́ẹ̀? Yes, they did. They did. They did. Ẹni tí ò bá gbọ́ ni ò gbọ́, but they did. But mi ò rí ìyá yẹn for one single time kó jáde kó say anything like that. So I'm going to leave that at that. So if you have any other question, mo ti answer gbogbo question ẹ nínú gbogbo nǹkan tí mo sọ fún ẹ yẹn.
Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, so mo ṣáà mo ń wo show bí èmi ṣe máa ń wo show, ṣe wọ̀n pé mo ní ó láwọn ètò kan tèmi kan like máa wò. So mo wá come across voice note yìí. Gbogbo wa, ó lè má jẹ́ gbogbo wa, but most of us amọ̀yàn tó ń pè ní Ṣọlá ọmọ Èkó. Gbogbo wa la mọ̀ bí arákùnrin bó ṣe máa ń ṣe. Ẹ rántí jọ́ kínní àná, òun náà ló ń bú olóyè tó ní olóyè kan ń fọ́nu ni, ó kàn ń sọ kinní kan, ó kàn ń ṣe kinní kan ni, pé kò tán, àwọn sọ fún kò gbọ́. Then all of a sudden, ìgbà tí olóyè padà dé, ó jáde, ó ní ẹ̀hẹ́n, olóyè ti ń ṣe nǹkan táwọn fẹ́ báyìí, nǹkan táwọn ń sọ nìyẹn, kó má máa fojú àwọn wọ́lẹ̀. Mo nǹkan tó jẹ́ ó máa sọ nǹkan tó ń sọ tẹ́lẹ̀ against olóyè ni pé ó expect kí olóyè máa tẹ̀ sí Ìbà Gani Adams lójú, kó máa gbéjà kó lójú, kó máa dà bọ́, torí pé wọ́n gbéjà kó lójú, ó ṣà ń sọ̀rọ̀, ó lọ́lẹ̀, ó ń fojú àwọn wọ́lẹ̀, ó ṣe kinní kan. Bọ̀ ìgbà tó yá, ó ní ẹ̀hẹ́n, olóyè tí ń ṣe nǹkan tí so èmi ń tẹ́ àti sọ̀rọ̀ èèyàn tí ọ̀gbẹ́ni Ṣọlá ọmọ Èkó jẹ́ tèmi mọ̀. Mo ń tẹ́ àti ṣàlàyé ẹ̀ fún yín ká tó gbọ́ voice note, torí nínú voice note yìí, ìwọ̀nba bíi tí èmi fẹ́ lò, ẹ mọ̀ pé èmi máa ń sọ fún yín lèmi fẹ́ mú bẹ̀. Ọ̀rọ̀ tó sọ pọ̀, ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ pọ̀, bọ̀ nǹkan tèmi fẹ́ lò ń bẹ̀ ni mo mú. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ìkìlọ̀, warning àti advice tó ń fún Onítìrí. Ọ̀gbẹ́ni, kí n sọ fún yín, bí oṣù kan, oṣù 2 sẹ́yìn, kò ní sọrú ọ̀rọ̀ tó sọ lẹ́nu ìjáde sí Onítìrí. Even tí anybody bá sọrú ọ̀rọ̀ yìí sí Onítìrí, ọ̀gbẹ́ni yẹn máa jáde, ó máa bú ẹnìyẹn, ó máa blast ẹnìyẹn. All he was saying all those while ni pé àwọn Ìgbòho àti bàbá Akíntóyè, ó ń bú wọn ni, pé kán fi Onítìrí lẹ̀, kán fi ẹni tó fẹ́ ṣiṣẹ́, kán fi lẹ̀ kó ṣiṣẹ́. But I was surprised when I came across this voice note. So òun ló jẹ́ kí n ní okay. So kì í ṣe wípé bóyá àwọn èèyàn kan ló jókòó síbì kan tí wọ́n ń plan against an individual. Ó dàbí ọ̀rọ̀ olórin kan ni, ó ní iṣẹ́ ọwọ́ ẹ̀dá òun ni ó fẹ̀dá hàn. Máa ṣe rere láyé mi, máa ṣe rere, máa ṣe rere láyé mi, máa ṣe rere, máa ṣe rere láyé mi, máa ṣe rere. Àbọ̀ àfàbọ̀ foníṣẹ́ o, ó ti dájú. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni yóò fẹ̀dá hàn. Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Báyé ń gbógun, ẹ ṣá máa hùwà re. Báyé ń dìtẹ̀, ẹ ṣá máa hùwà re. Ṣẹ́mẹ́ni tó kọrin yẹn, ẹ̀ olóògbé Barrister ló kọ. Mo like orin yẹn gan, mo máa ń gbọ́ dáadáa. So bẹ́ẹ̀ lọ̀rọ̀ tí à ń sọ tó wà nílẹ̀, bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ̀ iṣẹ́ owó oníkálukú wa, èmi ti máa ń tẹnu mọ́ tipẹ́, mo lóun ló máa fi oníkálukú wa, òun ló máa fi hàn tó bá yá. Now, ó wá sọ̀rọ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló sọ nínú fọ́nrán yìí. Nǹkan tèmi fẹ́ lò ń bẹ̀ ni mo dọ̀ra mú. So kí anybody má sọ pé ẹ wọ́n clone kinní kan. Òun ló ń sọ̀rọ̀, nǹkan tó sọ ni. Bọ̀ nǹkan tó sọ pọ̀ lórí audio yẹn, bọ̀ eléyìí tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí, òun ni mo mú yẹn. There are other part of the conversation, the voice note, tí mo sì máa mú wá later, tí mo máa sọ̀rọ̀ nípa ẹ̀, tó tún lè má jẹ́ lórí ẹni, tó tún máa jẹ́ lórí ẹlòmíì àbí nǹkan míì. So ṣùgbọ́n kí n tó play fọ́nrán yẹn, voice note yẹn, ẹ jẹ́ ká jọ gbọ́ orin. Ẹ farabalẹ̀, ẹ fi tinú gbọ́ orin dáadáa.
Ilé tọ́lọ́run kọ́ ni mí, wàlẹ́ tààlà èmi ò lè wó. Aláyọ̀ béèyàn kan ní kí n wó. Oníyàwó tọmọtọmọ. Torí pé èmi ti ná lọ́rùn lẹ́yìn o.
Ẹ ò lè dá mi dúró.
Ẹnì tọ́lọ́run mi gbèrò tọ́wá sọ pé kò ṣubú. Ilé tọ́lọ́run kọ́ ni mí, wàlẹ́ tààlà èmi ò lè Gbèrò tọ́wá sọ pé kò ṣubú. Ilé tọ́lọ́run kọ́ ni mí, wà láìta láì mi ò lè wó.
Gbogbo ìwọ olùgbọ́ mi tí ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin náà ẹ ṣe fúnra yín, àdúrà ni. Ilé tọ́lọ́run kọ́ lẹ́nì kọ̀ọ̀kan yín. Ó ní wàláì tàláì ẹ lè wó láéláé. Ẹni tọ́lọ́run gbé dúró, tẹ́nìkan wá ní kó ṣubú. Ẹ̀yin, ó lónítọ̀hún ó ṣubú dànùdànù tọmọtọmọ. Ẹ̀ àgbà àdúrà ni o, ẹ ṣe fúnra yín, èmi gan bá yín ṣàmì ẹ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ̀yin náà ẹ má ṣe ibi sí yàn o, ẹ má ṣe ibi sí yàn. Ẹ dẹ̀ má robi sí yàn. Ẹ wá fi ẹni tó bá fẹ́ robi, tó fẹ́ rò sí yín, ẹ fi lẹ̀ kó bọ́lọ́run pàdé, kó bólóde pàdé.
Aláyọ̀ béèyàn kan ní kí n wó oníyàwó tọmọtọmọ. Torí pé èmi ti iná lọ́rùn lẹ́yìn o.
Ẹ ò lè dá mi dúró.
Ẹnì tọ́lọ́run mi gbèrò tọ́wá sọ pé kò ṣubú.
Bí ó ṣe wá ṣubú, ẹ́ á sojú Ọlọ́run. Ẹ̀hẹ́n. So voice note tí mo máa fi sí tẹ́ máa gbọ́ nísìn, ohùn Ọ̀gbẹ́ni Ṣọlá ọmọ Èkó ni. Ó ń ṣe ìkìlọ̀, ó dẹ̀ ń sọ̀rọ̀. Gbogbo aládẹ̀mọ̀ wọ́n ní ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ o, kò kì í parọ́ tó bá gbọ́n o. Ọ̀gbẹ́ni tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, èmi ò mọ̀ rí, mi ò rí rí. Bọ̀ ẹni tó bá máa parọ́ ló máa ní òun ò mọ̀ pé ọ̀gbẹ́ni ọ̀kan gbòógì nínú àwọn olólùfẹ́ Onítìrí ni. So ọ̀rọ̀ tó sọ lélẹ̀, ẹ jẹ́ á jọ gbọ́.
Kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko, èmi ọmọ yín náà ni Ṣọlá ọmọ Èkó. Bẹ́ẹ̀ ni, èmi ọmọ yín ni, àbúrò yín, ẹ̀gbọ́n yín, bàbá yín bákan náà. Mi kí yín, mi kí yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ọdún tuntun tá a wà nú ẹ̀ yìí, á sọ̀ wá sówó, á sọ̀ wá sọmọ, á sọ̀ wá sáyìíkú baálẹ̀ ọ̀rọ̀. Mi kí yín tẹ́ ṣe wà wọ́rì, ẹ ṣé, mi dúpẹ́ lọ́wọ́ yín gidi. Ẹ fọkànbalẹ̀, lákọ mi wà bíi Kùránì. Kò séwu lóko ló ń gẹ, lákọ mi wà. Kò sí nǹkan tó máa ṣe Olúwa ní Ṣọlá yín. Màá máa wo pé ẹ̀yin náà rí gbogbo nǹkan tó ń lọ pé ẹ gbóhùn mi, ọkùnrin ò kágbọ̀n ni, afẹ́fẹ́ ló máa ń bá lọ ni ẹ̀yin ọmọ Yorùbá. Bí action ni tó bá fi dídàrú èmi ń sìn yín ni, bóyá mi ti ready, ohun tí ń bá ready fún èmi ò ń dábàá ẹ̀, ohun tí ń bá lè ṣe mi ń dábàá ẹ̀. Tó bá fi dídá mi o, ẹ̀hẹ́n, oníkálukú ó ní iṣẹ́ tọ́lọ́wọ́n ọba fi ran bọ̀. Tó bá fi dídàrú èmi níwọ̀nba làákàyè tọ́lọ́run jogún fún mi o, mo yà àti tí máa fẹ́ lánàá Yorùbá Nation, because sùúrù yẹn èmi ò ní débẹ̀, ìwọ̀sí èmi ò lè gbà sára débẹ̀, ìtìjú yìí èmi ò lè gbà sára débẹ̀.
Are you sick of having issues with your webinars?
So ẹ má wàá fòyà ọmọ Yorùbá, ẹ má ní à December ti lọ, àrò àrà lọ, àràbọ̀ àrò mìíràn, ẹ fọkànbalẹ̀. Olórí tí bí mi sọ fún yín yìí, ànábì tó wáyé tó fi dorí ànábì wa Muhammad náà. Olórí alákọ̀ọ́kọ́ fail, kò sí wàhálà, wọ́n ti bá wọn kọ́ lẹ̀. Olórí ẹlẹ́ẹ̀kejì náà, ìyẹn náà fail, wọ́n ti bá wọn kọ́ lẹ̀. Èyí tó tún lòun ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí náà sí, ẹ fi lẹ̀, kò tí ì parí iṣẹ́, ó ṣà ń sọ fún, ń jábọ̀ fún yín, ó lóun ṣì ń ṣiṣẹ́. Ìyẹn Dúpẹ́ Onítìrí. Kí ló wá ń bà yín lẹ́rù, ọmọ aládé? Ẹ má jẹ́ kẹ́rù bà yín. Ìgbà wo lọ́láwọn fẹ́ dìbò? Two on the 15. Kí ojú wo ló wá ń kàn yín? Ẹ fọkàn yín balẹ̀. Dúpẹ́ Onítìrí mọ nǹkan tó gbé dání náà. Wọ́n ń pàtàn eléyìí fún yàn. Olórí alákọ̀ọ́kọ́ ti fail, tí kejì náà ti fail, ẹlẹ́nkẹta rèé. Ẹ fọwọ́ lẹ́rọ̀ yín ọmọ Yorùbá.
Fọwọ́ lẹ́rán ti ṣe sọ fún yín, ẹ fi wọ́n lẹ̀. Ìdájú kan lèmi kàn mọ̀, ẹ lọ kọ date èní sílẹ̀, Yorùbá Nation máa dúró. Sún ọ̀lẹ́ta ní àǹfààní tó lè ṣe fúnra wọn. Gbogbo àwọn tọ́lọ́hún fi sípò alágbára, òun ni kò sọ pé ẹ máa lọ, kó ṣe ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ báyìí kọjá máa lọ. Ikọ̀ gbogbo rúmọlẹ̀, gbogbo àgbáńlá ayé ló ń gbọ́ wa nígbà tá à ń plead, tá à ń gbàwẹ̀, tá à ń sọ fún wọn pẹ̀lú wáàsí, pẹ̀lú sùúrù pé kọjá máa lọ, àṣe oko ẹrú mọ́. Ẹ má bẹ̀ wọ́n pé kọ́ gbọ́n tipátipá. So Dúpẹ́ Onítìrí, ẹ má kọ ọ̀nà tó bá wọn ni kó gbà. Kò bá gba ẹ, òun fẹ́ lọ ní lunch pẹ̀lú Fẹ́mi Gbàjàbíàmílà, kínní kan, wàhálà ti tiẹ̀ nìyẹn. Àní kó ṣáà ti gbé àwa débi tá à ń lọ. Kò tí ì yẹ yín sẹ̀yìn ọmọ Yorùbá, kó ṣáà ti gbé àwa débi tá à ń lọ ní. Before kí n tó wá sórí ọ̀rọ̀ Ìgbòho, Dúpẹ́ Onítìrí, mi kọ́kọ́ fẹ́ warn ẹ fún nǹkan kan, kó tẹ́tí kó gbọ́ dáadáa o. Wọ́n ní ẹ lọ ṣe Occupy lẹ́kọ̀ọ́. Mi gbọ́ tó ń sọ, òun fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Sanwó-Olú. Dúpẹ́ Onítìrí, ṣó mọ̀ nǹkan tó ń gbé dání o? Èmi tó bá fi dídé mi, máa fẹ́ lè lémi ní number one tí ń wish ẹ well kó gbà kínní yìí. Wò ó, kò ṣe pé mi tún ń bẹ Ọlọ́run fún ẹ kó rí gbà. Kò ń ṣe pé mi ń bẹ Ọlọ́run fún ẹ nìkan pé kó rí gbà. Ó wù mí ni, ó dẹ̀ wù ẹlẹ́dàá mi. Ó wù àwọn ọmọ Yorùbá pé kó rí gbà. Bìkọ́ Dúpẹ́ Onítìrí, tó o bá rí kíní yìí gbà, ah, hey, Dúpẹ́ Onítìrí, tó o bá rí Yorùbá Nation gbà, kábíyèsí Elédùmarè, wò ó, crime tí wọ́n commit á ju ti Osama bin Laden lọ. Tó bá ṣe election ní Nàìjíríà, tó o gba Yorùbá Nation, hey, Dúpẹ́ Onítìrí, àánú mi ṣí ẹ, tèmi ṣí Ọlọ́run ọba. Wò ó, crime tó commit, tó o bá mọrú offence tó commit, wàláì, Dúpẹ́ Onítìrí, mi exaggerate, ó ju ti Osama bin Laden lọ, crime tó commit. Wò ó, táwọn Ìgbòho àti Bánjí Akíntóyè, ó tún kéré sí crime tí wọ́n tún commit.
Ẹ má bínú pé mò ń rẹ́rìn, mo ní láti rẹ́rìn. Ẹ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tí ò kí ń mọ ọ̀rọ̀ àbí tí wọ́n gbọ́ Yorùbá yéyégé, tí Yorùbá ò yé wọn, wọ́n á máa rẹ́rìn, àbí tí wọ́n bá sọ òwe àbí ànálẹ̀ ọ̀rọ̀ míì tí àwọn baba ńlá baba wa tán máa ń lò, wọ́n máa rẹ́rìn, wọ́n á ní gbogbo àwọn ọ̀rọ̀ àwọn bàbá yẹn ò tiẹ̀ make sense àbí kò ní meaning. Ohun tó délẹ̀ yìí, ẹ jẹ́ n sọ fún yín, òun lọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé òjò ń payọ̀, inú òrí ń dùn. Òrí ò rántí pé gbà tójò bá dá tán, òòrùn ń bọ̀ wá ràn. Kì í ṣe ọ̀gbẹ́ni nìkan ló máa ṣerú nǹkan tó ń ṣe lọ́wọ́ yìí o. Àwọn tó sì máa ṣe wọ́n pọ̀ o, wọ́n ń bọ̀ lẹ́yìn wọn tí dé. Àníṣe nǹkan tẹ́ máa mú jáde ń di ọ̀rọ̀ yìí, ó ń ṣe press up lọ́wọ́, ó ń warm up, kò tí ì ṣe tán rárá. Yes, preamble ẹ ṣì ń rí. Ṣe gbọ́ nǹkan tó ń sọ now? In all honesty, mi ò mọ̀ bóyá there is anything this man can do to this woman, eh? Even based on what he's saying. But we need to know something. This man is one of the die-hard fans. Ah, ẹ fìyà yẹn lẹ̀, ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ìgbòho kinní kan wo ni ẹ̀ ń sọ, bàbá Akíntóyè kinní kan. So, but as at today, àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọ̀gbẹ́ni yẹn òun lẹ̀ ń gbọ́ yẹn. Ṣe gbọ́ tó ń gan sọ? Ó ní tó bá tiẹ̀ nìkan wò dáadáa, ó ló máa jẹ́ one of the number one fan tí arábìnrin yẹn ní. Ẹ wá gbọ́ àwọn àpẹẹrẹ àti àfiwé tó ń ṣe yẹn. Èmi gan tẹ́ rò pé mo jẹ́ ọ̀tá Onítìrí, mi ì lè ṣerú àpẹẹrẹ yẹn àbí àwọn àfiwé yẹn fún un wípé tí ò bá gba Yorùbá Nation, tí wọ́n bá ṣe election, ó ní offence tó ó ní crime tó commit, ó ló le ju ti Osama bin Laden lọ. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, gbogbo wa fetí ara wa gbọ́. I'm just bringing you a voice note of one of the die-hard fans of Onítìrí. Gbogbo ẹnu ni mo fi lè sọ, t'argument bá dẹ̀ wáyé lórí ẹ̀ pé irọ́ mo ń pa, kí n mẹ́rìí jáde pé ara àwọn die-hard fans Onítìrí ni ọkùnrin, pé 2 months sẹ́yìn, 3 months sẹ́yìn, a month sẹ́yìn, pé orin tí man yìí ń kọ, ó yàtọ̀ sórin tó ń kọ lénìí. Màá lọ wá jáde, màá mú evidence ẹ̀ jáde fún yín níbi tó ti ń bú Ìgbòho, tó ń bú bàbá Akíntóyè, tó ní kí wọ́n fi Onítìrí lẹ̀ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. But the same person òun lẹ̀ ń gbọ́ tó ń sọ̀rọ̀ ń sìn. I'm just bringing out this to you so that you will know the gravity of what you are doing and you will know the gravity of the damages you have caused. Now, I'm not dwelling on the past, don't get me wrong. And otherwise, I wouldn't have even said nothing or come out to say anything about this. But when some people think they have the monopoly of talking trash to other people or creating violence, sometimes you need to let them understand pé àìgbọ́n ló ń dà wọ́n láàmú. Pé there are people that can even do it better than them, but those people chose not to do it. Èmi a máa sọ ń gbogbo ìgbà. I challenge anybody. I will sit down with you, have a debate with you. Either bó bá fẹ́ ká ṣe ní Yorùbá, tó bá fẹ́ ká ṣe lóyìnbó, ẹ̀rù ò bà mí. I will sit down with you. Let's have that debate. Bring out all your facts and evidences. And then put your allegations on anybody. If I sit in front of you and I allege your candidate or your preferred person that, okay, this is what I see, I'll bring out facts and evidences that even you yourself, you will be surprised and you cannot disprove it. Ẹ má rò pé gbogbo bẹ́ẹ̀ ṣe lọ ń sanwó fáwọn èèyàn pé kán lọ máa lọ sọ́dọ̀ àwọn bàbá yẹn, kán lọ máa gbé information wá fún yín. Ẹ má rò pé àmọ́ akàndákẹ́ àwọn òyìn ràn ni tẹ́ ń present ara yín bí èèyàn gidi. Iṣẹ́ ọwọ́ yín ò dáa, ìwà ọwọ́ yín ò dáa. Èèyàn tó jẹ́ pé tí wọ́n bá rí yín, ó yẹ kán máa sá fún yín, kán jìnnà fún yín ní gbogbo yín pátápátá tẹ́ kóra yín jọ yẹn. Now, some of you might be guilty by association torí pé ọpọlọ yín ò pé débi pé kẹ́ béèrè question, kẹ́ wádìí nǹkan, but you are still guilty nítorí pé ẹ ráwọn èèyàn tó ń sọ fún yín pé ok, ẹ question kí ni wọ́n ní kẹ́ ẹ kú òun bẹ́ẹ̀, wọ́n ní kẹ́ ẹ má bá wọn ṣe. They are just saying, "Question this thing." Ẹ béèrè nǹkan tó yẹ kẹ́ ẹ béèrè, ẹ béèrè. But you see, wọ́n mọ bó ṣe ń mú yín so that you will not ask those questions, the right questions tó yẹ kẹ́ ẹ máa béèrè àti nǹkan tó yẹ kẹ́ ẹ focus lé lórí. Wọ́n máa distract attention yín by selling you cock and bull stories nípa àwọn èèyàn kan. So ìyẹn lẹ́yìn máa focus lé lórí, lẹ́ máa máa sáré tẹ̀lé, lẹ́ máa máa bá jà kiri, lẹ́ máa máa gbé kiri, ẹ máa máa bá gbogbo èèyàn jà. Then you will forget to actually ask them the right questions tó máa favour yín, tó máa enlighten yín. And anytime tẹ bá fẹ́ béèrè question yẹn, wọ́n máa tún wú nǹkan kan jáde fún yín pé, ah, nǹkan báyìí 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 báyìí. Now, let me ask you. Èmi ni mo jókòó nínú ilé mi tí mo ń ṣe show yìí. Kò sẹ́ni tó wà ń bí pẹ̀lú mi. Mo ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé if they come in now, tó bá kanlẹ̀kùn, wọ́n máa ṣílẹ̀kùn fún wọn. Wọ́n bá sọ fún wọn pé mo wà nínú studio, they can come into this studio. The only thing ni pé wọ́n ò ní sọ̀rọ̀. Tó bá ti mọ̀ pé mo wà ní studio, wọ́n mọ̀ pé mo ń ṣe show ni. Wọ́n máa wọlé, wọ́n máa jókòó, ẹ̀ ní gbóhùn wọn. Now, Kí aráàta kan wá sanwó fún wọn pé kán wá wọnú studio mi bó ṣe rí, kán wá máa wo gbogbo pépà tó wà ń bẹ̀, anything tó bá ti lè wà useful lára nǹkan tí mò ń ṣe àbí tí mò ń sọ yìí, kán máa mú, kán máa pass ẹ̀ sáwọn. Irú ọ̀rẹ́ tó wá ṣerú ẹ̀ àti àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tí wọ́n rán wá, kí lorúkọ tí Yorùbá ń pè wọ́n bọ̀? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà Yorùbá ni wọ́n ní àìtètè mólè ó lè mú lóko. Nobody ever came out and say, "Ah, ẹ̀yin ni ọ̀dàlẹ̀." They are the first to start pointing accusing fingers sí everybody tí ò agree pẹ̀lú nǹkan tó ní kan lọ ṣe, pé ó yá, ẹ lọ, ẹ lọ ṣe báyìí, ẹ lọ mú information wá, àbí ẹ wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́, ẹ wá bá wa ṣe kínní. And people said no, wọn kọ́ èmi bẹ́ẹ̀ nílé wa, wọn fi irú ìwà bẹ́ẹ̀ kọ́ mi dàgbà. Àwọn tó bí mi ò fi irú ẹ̀ lé mi lọ́wọ́, wọn ò fi irú ẹ̀ mọ̀ mí. Ohun tẹ́ ní kí n wá lọ ṣe ó nítumọ̀, mi ní lè ṣe. What do you see next? Ó ti di ọ̀dàlẹ̀ lọ́dọ̀ tiwọn nìyẹn, ó ti di ọ̀tá. Meanwhile, àwọn náà hùwà ọ̀dàlẹ̀, àwọn náà lọ jalè information níbi tí ó yẹ kán ti lọ jalè ẹ̀. Iṣẹ́ ọwọ́ wọn nìyẹn. Wọn níṣẹ́ dáadáa míì lọ́wọ́ tó ń ṣe, wọn níṣẹ́ dáadáa míì lọ́wọ́ tí wọ́n ń ṣe. Ara rú pé à ń jí information à ń ṣe náà, ibẹ̀ náà ti ń gbọ́ pé ok, wọ́n fẹ́ lọ ṣe nǹkan báyìí ìjọba ẹ̀, ẹ jẹ́ ká lọ dàrú, ẹ jẹ́ ká lọ takò ẹ̀. So if you are coming out here asking me, ẹ kí ni wọ́n ṣe for 3 years now, don't get me wrong, mi sọ pé nǹkan tó ṣẹlẹ̀ for the whole 3 years nìyẹn, but for most part of last year, that was what was going on. That was what was going on. Ọ̀rọ̀ tèmi dẹ̀ ń sọ, àwọn ọ̀rọ̀ tó lẹ́lẹ́rìí ni, kódà tó ní àwọn èèyàn tán wà láyé tí wọ́n mí, tí wọ́n ti kú, tó jẹ́ pé tó bá dójú ẹ̀ tán bá ní kí n pè wọ́n jáde, máa pè wọ́n jáde, wọ́n dẹ̀ máa jẹ́rìí gbé àwọn èèyàn, pé wọ́n máa takò àwọn èèyàn, wọ́n máa jẹ́rìí gbé wọn. Èmi tí mo jókòó, ìdí tí mi lè fi sọ pé àwọn yẹn ń parọ́, because the same method, the same pattern tán lò wá sọ́dọ̀ mi, tán gbé wá sọ́dọ̀ mi tí ò work, òun náà náà gbé lọ sọ́dọ̀ àwọn èèyàn yẹn. So mo mọ̀ pé àwọn èèyàn yẹn ò parọ́ mọ́ wọn. It's the same method, and I've had more than 10 people telling me what actually took place or what happened, how they were approached. It's the same pattern. And àwọn èèyàn yìí, mi ò mọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn rí, and most of them, they don't know each other débi tá ni wọ́n lọ gang up, wọ́n kọ́ra wọn ni. So please, I know what I'm talking about. Àmọ́ máa ń hate kinní kan, tó bá ń fi ẹ̀sùn kànyàn, tó dẹ̀ ló dẹ́ ẹ lójú, don't just be saying it, "Ó dá mi lójú, mo lè sọ ẹ, ẹ lọ bí." Bring your evidence out, bring the facts out. Èèyàn ń jàjà lórí ẹ̀bi. You cannot be fighting when you are wrong and you still want people to believe you are right. If you want me to believe you, bring out your evidence, bring out your facts. Inú yín dùn, ẹ wá ń ṣe yẹ̀yẹ́, ẹ pọ́npọ́n àwọn kan lágbà yahoo. They call them àgbà yahoo because you created that scenario. You created a scenario that says àwọn èèyàn wọ̀nyí, ẹ gbọ́ iye owó tẹ̀ ń pè ní. Ah, ṣé kò tiẹ̀ sẹ́ni tó kàwé tó lọ sí school láàrin yín ni? Báwo náà ṣe máa gbé irú adúrú owó tẹ́ dárúkọ yẹn fáwọn èèyàn yẹn, tán ṣe máa jókòó síbẹ̀ yẹn, tán máa máa ṣe bẹ́ẹ̀ yẹn? I'm telling you the fact. I'm not sorry to say it. Tí wọ́n bá gbérú owó yẹn fún bàbá Akíntóyè àbí fún Ìgbòho tó sì jókòó síbẹ̀ yẹn àti bàbá yẹn dé, àwọn gan ò mọ nǹkan tí wọ́n ń ṣe dé, àwọn gan ò mọ nǹkan tó ń ṣe mọ́. Nǹkan tó bá fi lè mú wọn tán gbówó owó yẹn wá fún wọn, tí wọ́n gbà tán wá jókòó síbẹ̀ yẹn, tán sì ń ṣe Yorùbá Nation dé, àwọn gan ò mọ nǹkan tó ń ṣe mọ́. Ẹ̀yin gan, ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ẹ kọ́kọ́ sọ sọ́wọ́ yín, kẹ́ gbé sí imú yín, kẹ́ rí pé ó ń rùn. Ọ̀rọ̀ tí ò mọ́pọlọ dání ni, tí ò make sense at all, kò add up, kò add up in any way. A dẹ̀ ń fọgbọ́n sọ fún yín lẹ́lẹ̀, ẹ stop it, ẹ má gbogbo kíní ò nítumọ̀. But if you have evidence, bring it out. No, you don't have none, because up till now I've not seen a single evidence other than ẹjọ́ ẹjọ́ ẹ, wọ́n ṣe kinní kan bì kan, ẹnìkan sọ kinní kan. Please stop all that. Kò sọmọdé nínú wa náà, kò sí coward nínú wa náà. Gbogbo wa kàn ní mutual respect fúnra wa ni, a bọ̀wọ̀ fúnra wa ni. Ibẹ̀ yẹn náà ló dẹ̀ yẹ kó mọ̀. So tó bá rí mi tí bá ń sọ̀rọ̀ pé bàbá Akíntóyè, bàbá dáadáa, Ìgbòho sà, èèyàn dáadáa. It's because the respect is reciprocal. They respected me. Wọ́n respect me despite the fact pé àgbàlagbà ni wọ́n. Wọ́n dẹ̀ ní nílẹ̀ Yorùbá, wọ́n máa ń fàgbà rán ọmọdé rẹ́ ọmọdé jẹ ni. Wọ́n fàgbà wọn rẹ́ mi jẹ náà. When I speak to them, tí mi ò rí wọn rí lórí afẹ́fẹ́, eh? When other people spoke to them pé ah, bye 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 bye, I heard what the people said. Èmi tí mo jókòó tí mo ń sọ̀rọ̀, ṣèbó nígbà kan tí wọ́n tag mi, tí wọ́n fẹ́ so èmi gan mọ́ra ara yín, para yín ni mo wà. Ṣebí mo jàjàgbára mi ni pé no, anybody má tag mi mọ́ anybody. I don't belong to any group. I don't belong to any caucus, and I don't have any group. Mo ní page mi with my name tí mo ń protect, tí mi dẹ̀ ní jẹ́ kí anybody bàjẹ́, tí mi ò ní gba anybody láàyè kó bàjẹ́. Orúkọ mi ni, and nobody can mess it up for me. Yes, if you like me and you associated with me, it's because you saw something good in me. You saw something real. If you didn't see anything there, you will not associate with me. So why will I throw that away? What about the other people that saw the same thing in me? Then you want me to throw that away so that you can train me another trick? No, it's not done anywhere. Èèyàn tó bá ní feeble mind, tí ò mọ nǹkan tó ń ṣe, torí ẹ̀ ò pé ẹ́, àbí ẹni tó jẹ́ pé gbà tó darapọ̀ mọ́ struggle yìí kò mọ̀dí tó ń fi darapọ̀ mọ́, òun lè ṣerú ẹ̀ fún tó máa work. It's not going to be somebody like me. Mo mọ nǹkan tó mú mi tí mo fi ń ṣe nǹkan tí mò ń ṣe. Àwọn èèyàn kan máa sọ, wọ́n á ní everybody has a price, but èmi máa ń dá wọn lóhùn. Èmi ti ní ready made answer. Èmi ti ní ready made answer. If I cannot prove to you that not everybody has a price, okay, I will agree with you. Everybody has a price, but you cannot pay my own price. You can't pay my price because my price will always remain my price. Whatever I'm standing for is not going to change. So the only thing you can use to pay me, to buy me, will be the solution to the problem that I'm standing for. If you don't have that solution, you cannot buy me. You cannot. So ọ̀gbẹ́ni tó ń sọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀tá Onítìrí. Èèyàn tó nífẹ̀ẹ́ Onítìrí ni, bí ọ̀pọ̀lọpọ̀ wa náà ni. Èèyàn tó ń ṣàdúrà, kódà títí di bó ṣe ń sọ̀rọ̀, ó lóun ṣì ń ṣàdúrà pé ó gbọ́dọ̀ succeed, pé torí tí ò bá succeed, ibẹ̀ ni wàhálà wà. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ní ìtọ́ pé big crime làwọn commit, Bánjí Akíntóyè àti Sunday Igboho, crime tó lágbára jù làwọn commit. Bọ́ Dúpẹ́ Onítìrí, crime tí wọ́n máa commit á tún ju tiwọn lọ. Mi pè ẹ́ sákèésí ni o, pé bóyá ò mọ̀ túmọ̀ nǹkan tó gbé dání ni o. Tipẹ́tipẹ́ mi ti ń pariwo létí ìgbọ́ ẹ, mi ì fẹ́ kó ṣe àṣìṣe o, Dúpẹ́ Onítìrí. Ah, because tó bá ṣe àṣìṣe yìí, hey, èmi ò mọ ibi tó fẹ́ ságbà o, èmi ò mọ ibi tó fẹ́ dùgbà. Dúpẹ́ Onítìrí, ọ̀nà tó fi ń gbà á, bóyá ò mọ̀, a ti pè é ní kọ̀kọ̀ láwọn tó súnmọ́ ẹ, a send message sí wọn. Tẹ bá wá ń wórúkọ ibi tí èèyàn wa ti fẹ́ wúrí orúkọ rẹ̀, mi sure pé mi tiẹ̀ lè doubt ẹ, mi lè criticize ẹ.
Ṣé ẹ gbọ́ nǹkan tí ọ̀gbẹ́ni yẹn sọ? Ṣé èmi ni mo sọ bẹ́ẹ̀? Àbí mo mọ Ṣọlá ọmọ Èkó rí? Àbí èmi àti Ṣọlá ọmọ Èkó ṣe hold the conversation rí? Ẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ tí wọ́n ń sọ the same thing tí ọ̀gbẹ́ni sọ jáde lẹ́nu, wọn ò mọ Ṣọlá ọmọ Èkó rí, wọn ò bá sọ̀rọ̀ rí. So why do you think everybody is thinking pé àbí ẹ kàn wá wá orúkọ ni? Ẹ́ àbí ẹ kàn fẹ́ sọ̀rọ̀ ayín di gbajúmọ̀ ni? Because everything tí ẹ gbé dání tí ẹ ń pariwo yìí, it's been checked, it's been verified. It cannot work. Kò lè gba nation.
by itself kò lè gba nation. Ìjọ́ kìíní àná ńgbà tẹ́ jáde, tẹ́ sọra yín di aláwàdà kẹ́ríkẹ́rí, tẹ́ lẹ ṣe declaration, but I decide láti dákẹ́, láti má sọ̀rọ̀ torí pé àfẹ́ àpí àbípa ń takò yín. Nígbà tẹ́ jáde, tẹ́ lẹ́ ń ṣe declaration, ìjọ́ yẹn ni mo ti mọ̀ pé ẹ nìkan ṣe, ẹ nìkan ṣe. Ẹ kàn rò pé àwàdà òun làwọn èèyàn wá ṣe nídìí kínní, ẹ rò pé àwọn èèyàn wá ṣeré ni. Where is it done? Ẹ mú ìlú yẹn jáde. Mi ò sọ pé tó jẹ́ ẹ jẹ́ make it simple, kí n dẹ̀ make it easy fún yín. Mi ò sọ pé ẹ mú ìlú tó jẹ́ pé wọ́n kàn jáde, wọ́n ṣe declaration bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, wọ́n dẹ̀ fún wọn ní òmìnira. No, because ìyẹn máa ti wà too hard, ó dẹ̀ máa wà too harsh. But I'm asking you, ẹ mú ìlú yẹn jáde tó ṣe irú declaration tẹ̀yìn ṣe yẹn rí, ẹ mú jáde tí àwọn èèyàn dẹ̀ take wọn serious. Ask yourself, àti wọ́n tó ń tẹ̀lé wọn náà tó béèrè béèrè, do you think it is easy and it is possible for you guys to come out and make a declaration and the Nigerian government says nothing about it, didn't even make mention of it pé kan o, eh? Nigerian government didn't even make mention of it anywhere wípé àwọn kan ṣe declaration bí kan o, eh? Wọn àti ẹ̀ sọ̀rọ̀ wípé à ohun tó ń ṣe yẹn o amount to this o, nǹkan báyìí la máa ṣe fún wọn o, àbí ẹ lọ mú wọn o. It's because they didn't take you serious. They saw you guys as jesters pé ẹ wà àwọn ẹlẹ́fẹ̀ wọn wọ̀nyí, wọn níṣẹ́, wọ́n jẹun yóò tán, wọ́n wá ń ka, wọ́n wá ń ṣe kínní, wọ́n ń ṣeré eré orí ìtàgé, wọ́n láwọn ń ṣe declaration. That's why nobody paid it no attention. That's why nobody said nothing. And every other subsequent stuff that you guys are doing, that's why they didn't say anything. Ìgbà tí ẹ ṣe nǹkan tí wọ́n mọ̀ pé ó jọ mọ́ nǹkan tó dàbí pé bóyá bó má jẹ́ pé wọ́n fẹ́ fọgbọ́n wọlé sí wa lára, wọ́n fẹ́ ṣe léèbí pé wọ́n dọ́ra ń ṣe nǹkan, wọ́n wá dá wàhálà lẹ̀. Ṣé bẹ́ẹ̀ rí wọn bọ́n tiẹ̀ kó battalion wá, wọ́n rán ọlọ́pàá pé ẹ lọ́ọ́ palẹ̀ wọn mọ́ ńlẹ̀, ẹ má jẹ́ wọn constitute nuisance, ẹ má jẹ́ wọn dá wàhálà lẹ̀. Béèyàn bá ń kọrin tí ò bá dùn, wọ́n lòun náà ń fetí ara ẹ̀ gbọ́ náà. Ó bá ń kọrin tí ò bá dùn, ìwọ náà ń fetí ara ẹ̀ gbọ́ náà. And despite the fact that you guys make those mistakes, some of us were still like, ohun tó nígbà bá pe gbá ẹ̀ lọ́mọ aráyé máa bá pè é. A tún ń pòwe, a tún ń sọ fáwọn èèyàn pé ó bà ní kò ìbàjẹ́, alágbè tó ṣubú ara ló fi dá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọmọ Yorùbá pọ́nbélé ni mí, èdè Yorùbá yé mi, àṣà Yorùbá yé mi, mo dẹ̀ understand. Ok, àṣìṣe wáyé nìyẹn. Wọ́n láwo ló ń gbáwo nígbọ̀wọ́, táwo bá gbáwo ń gbọ̀wọ́, àwa tẹ́ àwa fàyà fẹ́rẹ́gẹ́dẹ́. Òun la ṣe ń pòwe ńgbà yẹn tá à ń dọ́gbọ́n bẹ àwọn èèyàn pé ẹ má wo àṣìṣe yẹn, ẹ jẹ́ ká fi ṣe alágbè tó ṣubú, ara ló fi dá. Níwọ̀nba àgbà tọmọ alágbè tó tàkìtì tó ṣubú, tí ò bá ti kígbe ìrora, tí ò dẹ̀ sùn síbẹ̀ kó má dìde mọ́, tó bá ti lè fọgbọ́n dìde tó ń jó lọ, èrò wòran máa rò pé ara display náà ni, ara àrà tó wá ṣe ni. Àwa tá a sì jẹ́ àjọ wa tá a mọ̀ pé nǹkan tó ṣe yẹn ó ṣubú ni, a mọ̀ pàtẹ́wọ́. Àtẹ́wọ́ tá à ń ka yẹn náà ni àwọn òwòrán náà mọ̀ pa pé ẹ wàrà tó tún dá ń bẹ̀ yẹn. Ìgbà tá a bá dénú ilé la máa lọ bára wa wí, la máa sọ fúnra wa pé ó ṣàṣìṣe ń bẹ̀ yẹn o. So o ní láti tún ṣe kíni, o ní láti kọ́ rẹ̀ dáadáa, ìjọ́ mi kó má rí bẹ́ẹ̀. Òwe táwa ń pa ń gbà yẹn nìyẹn. Àtakò yín, àjáde káwa ní bóyá bákan ni. À ń wò yín náà ni pé ok, àwa ń pòwe fún yín pé ẹ ṣe mistake o, but ó sì bà ní kò ìbàjẹ́. Kí lẹ ṣe next? Rather than listening, rather than make corrections, ẹ sọra yín di King Kong, kò sẹ́ni tó lè mú yín. Nǹkan tó bá wù yín lẹ lè ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ranjú, ẹ sọra yín dájá dùgbòlugi, ẹ lẹ́ máa bu everybody jẹ. Ẹ wá lọ ń pera yín jọ, ẹ lọ ń ṣe meeting. To the extent nínú meeting yín, ẹ lẹ́ fẹ́ lọ máa ṣépè lé àwọn èèyàn.
Àwọn èèyàn tẹ́ jọ bẹ̀rẹ̀ ìjìjàǹgbara, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń bi yín kinní kan o. Ìgbà tí wọ́n mú ẹnìkan lára wa tó wà níbì kan, mo máa jáde, mo máa sọ̀rọ̀, mo máa jáde, mo máa sọ̀rọ̀ pé ẹni tó dánrú eléyìí wò lásà, nǹkan tó ṣe ò dáa. Àṣẹyìn gan ẹni láabi niyín, imú ò lè gbóòórùn àṣebi, kò jẹ́ ká mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ náà wà láàrin yín. Àṣẹyìn náà, irú èèyàn tẹ́ jẹ́ nìyẹn. Àṣená tẹ́yìn náà ń dá sáwọn èèyàn lábẹ́ nìyẹn tá a mọ̀. Àṣohun tẹ́yìn náà ń ṣe nìyẹn. Ó mo ṣe máa ń sọ pé ẹni tí ò bá farabalẹ̀, ọ̀rọ̀ mi ò lè yé ẹ, ò lè gbọ́rọ̀ mi kó yé ẹ bọ̀. Tó bá farabalẹ̀, tó bá jókòó, tó bá gbọ́rọ̀ mi dáadáa, á yé ẹ. Yes. And that was why when I came out sometimes last year, towards the end of the year, before we entered the new year, I said we have all failed. I said some of us are guilty by association, because gbogbo wa as a whole, either a ní faction o, a ní faction o, gbogbo wa la fail as a whole. Gbogbo àwa wí yẹn, àwọn kan ṣe 3 years, you were part of it. Bloody liars. All of us were there. We were all there. So why are you going to just take the blame and heap that blame on that old man and that innocent man that has lost a lot already? You ingrate. Ẹ tiẹ̀ máa pe àrònú yín àti ọ̀dọ̀fínú yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé èèyàn tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ẹ̀ń tẹ́bi ń pa ni àbí kò róúnjẹ jẹ ńlé ẹ̀ tẹ́lẹ̀, ó wá jalè? Ṣé kò ní nǹkan tó le débi tó dé ni? Àtẹ̀wá ṣe débi pé a form habit pé ẹ ìjà Yorùbá kọ́ ló ń jà, òun ló mọ nǹkan tó ṣe tí wọ́n fi lé ẹ̀ẹ́n, ó sùn sínú ilé ẹ̀ ni wọ́n ṣe lé tán lé kúrò. Aláìdáa ni gbogbo yín o. Tẹ́ ẹ̀ bá réèyàn sọ fún yín, mò ń sọ fún yín lálẹ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pe irú èdè yẹn jáde lẹ́nu, aláìdáa ni yín. Eléyìí ò ń ṣe pé bóyá èèyàn ń worship èèyàn àbí èèyàn nífẹ̀ẹ́ èèyàn jù. No. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Òótọ́ tó bá kọ sémi lèmi máa sọ jáde. Ohun tí n bá dẹ̀ rí, ohun tí n bá mọ̀ ni máa sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan tí mi bá mọ̀ nípa ẹ̀, mi ò kí ń dá sí, mi ò bá yàn rìn irú ẹ̀, mi ò bá yàn rìn irú ẹ̀. Kódà bó o bá ń sọ̀rọ̀ níwájú mi, tó bá pè mí pé kí n dá sí, mi ò ní dá sí. Tó bá tó fi lọ̀ mí tó ní, "Michael, kí lo rí sọ̀rọ̀ yìí?" Ìgbà yẹn ni màá tó bẹ́ẹ̀ dá sí pé òkè nǹkan tí mo rí sí ni. Tí n bá dẹ̀ ti sọ nǹkan tí máa sọ, bó o bá ti sọ nǹkan míì mọ́, ó ti tán náà nìyẹn. Ìwọ̀nba nǹkan tó bá béèrè lọ́wọ́ mi náà ni màá dẹ̀ dá ẹ lóhùn. Mi ní kọjá bẹ̀, torí mi ò ń yọjú ràn sí nǹkan tán bá pè mí sí. Mi ò dẹ̀ ń kọjá àyè mi. I don't overstay my welcome anywhere. Mi ò dẹ̀ kò ń ṣe pé ìgbéraga àbí anything. It's just me. Mo dẹ̀ rí pé ó ń work fún mi, ó favour mi, so I decided like, okay, that's going to be my style. Kò dẹ̀ fail mi rí. Bẹ́ẹ̀ ni, kò fail mi, and that's why I'm even glad, I'm happy today I can be saying this, because kálẹ̀mí náà lọ tọwọ́ mi bọ̀ sọ̀lọ̀ àbí mo ti ṣe kinní kan bí kan ni. And I thank God, up to date, I'm telling everybody, ever since I've been in this struggle, since the onset, right from the beginning, the fact that I did not join group or anything does not mean I've not been there. I've been there. I've never for once call anybody pé ẹ wá dáwó. No, I don't do it. Àfihàn mi kò ń ṣe pé mi ò lè ṣe, kò ń ṣe pé mi ò mọ bọ́n ṣe ń ṣe, but I already know pé ara nǹkan tó lè bàyàn lórúkọ jẹ́, tó lè bàyàn lójú jẹ́ ni pé tọ́ta bá dé, tọ́n bá fẹ́ ṣàkóbá fún ẹ àbí tọ́n fẹ́ ra ọ̀rọ̀ mọ́ ẹ lẹ́sẹ̀, ara nǹkan tó easy láti ra ọ̀rọ̀ mọ́yàn lẹ́sẹ̀ òun ni owó. Yorùbá lówó ló máa ń bojú ọ̀rẹ́ jẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. That is why mi ì báyàn kankan dá sí. Ìyẹn ò mean pé tán bá ní kán wá dáwó kan bí kankan, mi ò ní fi tèmi síbẹ̀. On my own personal ground, yeah, I'll do whatever I can. Mi ò dẹ̀ ní ṣe kọjá agbára mi débi tí ẹni tí máa wá ṣẹlẹ̀, máa wá jáde, máa wá máa ṣépè àbí màá máa wá búyàn. No, mi ò ní ṣe kọjá nǹkan tí mo mọ̀ pé mo lè afford. Yes. So kí la wá gbé tá à ń gbin, kí la ń sọ? I kept saying it. Ṣé anybody nínú wa ṣe rí template kankan bí kankan ni yàtọ̀ sílẹ̀ tán fi ń parọ́ fún yín tí ẹ̀ rí?
Tẹ́ẹ̀dẹ̀ lè rí láíláí pé blueprint kan wà níbì kan, template kan wà níbì kan. Ṣé ẹ rí rí ni? Ṣé bí kan ìlú kan wà lágbàáyé tí wọ́n sọ pé gbà táwọn yẹn fẹ́ gbà á, wọ́n ṣe bẹ̀rẹ̀ báyìí, wọ́n kàn gbé template yẹn lé wọn lọ́wọ́, àbí wọ́n gbé blueprint kan lé wọn lọ́wọ́, òun náà wá lọ lò, wọ́n kàn tọ́ step by step? Ah, if it is that easy, àwọn ìlú tó máa gba òmìnira lágbàáyé wọ́n máa pọ̀ náà. Ẹ jẹ́ ká kí àwọn tó tiẹ̀ dìde, either they did it well or not, ẹ jẹ́ ká kí wọ́n, jẹ́ a dúpẹ́ lọ́wọ́ wọn náà. Even tá a bá sọ pé ok, a lò wọ́n mọ́, ìyẹn ò ní ká máa bú wọn, ká wá sọ wọ́n di gbà kólẹ̀ náà. Ẹ̀yin gbé èèyàn kan, ẹ gbé pamọ́, ẹ̀ ń pọ́nlé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bọ́, ẹ̀ ń bú àwọn èèyàn kan, ẹ dẹ̀ ní kí everybody dákẹ́, kán má sọ̀rọ̀. Tẹ bá ti wá rẹ́ni tó fẹ́ sọ̀rọ̀, tẹ bá ti gbórúkọ ẹnìyẹn lẹ́nu wọn, yálà wọ́n fẹ́ sọ nǹkan dáadáa o àbí wọ́n fẹ́ bu o, tẹ́nìyàn bá ti ń ṣara yín, ẹ máa ní kán lọ bẹ̀, ẹ máa rush bẹ̀ pé kán lọ máa ṣépè ńbẹ̀, kán lọ máa bú wọn, kán lọ disrupt the program. Orí gbogbo yín burú bí eégún tó ń léwèrè. Nǹkan ń ṣe yín, ẹ wá kóra yín jọ, ẹ ń ṣe ẹlẹ́yà, ẹ ń ṣe yẹ̀yẹ́, ẹ lẹ́ ń ṣe show rubbish.
Èmi kàn sọ fún ẹ, offence tó wà lẹ́yìn ẹ̀ ni o. Wo Dúpẹ́, mi tún sọ, ó mú mi mú ẹlẹ́dàá mi kò gbà á. Mi wá ń bẹ̀ yín ọmọ Yorùbá nílé lóko náà, lóbìnrin lọ́kùnrin, lómidan ní kókó ní pàpà. Ẹ máa ṣe àdúrà fún Dúpẹ́ Onítìrí. Ẹ máa gbàládùra fún kó ṣàṣeyọrí. Hey! Àyíjẹ́ bẹ́ẹ̀, Dúpẹ́. Wo tí Bánjí lọ ń sọ àti Sunday Ìgbòho títí á tún le jù.
Òjò ń payọ̀, inú òrí ń dùn, òrí ò mọ̀ pé bójò bá dá, òòrùn ń bọ̀ wá ràn. À ń bọ̀ ń bẹ̀ díẹ̀díẹ̀.
Tí a ṣe kí ni? Á le jù tó bá gbà á. Ẹ máa wá lo word Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀. Ẹ̀yin olórí burúkú, ibi tí wọ́n ti ń ṣọ̀tẹ̀, táwọn Sẹ̀nìgá ti bá yín sùn, ẹ̀ ní lọ́ọ̀bẹ̀ kẹ́ lọ claim bẹ̀. Àbí ẹ ṣáà ti jẹ́ dùà dùà níyín. Dùà níyín. Ìlú méjì lẹ́ ń claim, half ìlú kan, half ìlú mi. It's a simple thing. Wọ́n ti ṣàlàyé fún yín ní different èdè. Ẹ takú sí Yorùbá lọ́rùn ni, ẹ̀yin olórí burúkú. So Dúpẹ́ Onítìrí, I wish you best of luck kó gba Yorùbá nation. Èmi fẹ́ mọ̀ tẹ̀sẹ̀ fẹ́ gbà. Ẹ bá ní ẹ fẹ́ ṣe catwalk láti bí lọ sí Àkúrẹ́, kẹ́kẹ́ ti gbà ní. Tẹ́ ẹ bá mọ ìtumọ̀ nǹkan tó ń pè ní freedom fighter, mi sure pé ẹ dẹ̀ mọ̀. Ẹ lè sọ fún mi pé ẹ mọ̀. Dúpẹ́ Onítìrí, ẹ̀yin ń claim pé ẹ wà educated, ẹ mọ nǹkan tó ń pè freedom fighter, ẹ lè lẹ́ ẹ mọ̀.
Now, ẹ gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ. Ẹ má gbàgbé, mo sọ fún wa, ọ̀rọ̀ tó sọ lórí audio yẹn ó pọ̀. Just ẹnu bí tí èmi fẹ́ lò nìkan ni mo mú ń bẹ̀, because, and this is the reason why I did that. Ọ̀gbẹ́ni jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tó wà very outspoken nípa ọ̀rọ̀ Onítìrí, tó gbé ọ̀rọ̀ yẹn lórí, tó gbé sójú, tó yẹ pé òun gan ń tú bí sèbé, ó ń tú bí ejò. Ó ṣe ń tú sí bàbá Akíntóyè ló ń tú sí Ìgbòho, ló ń tú sí every other person. So nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ tó ń sọ yìí, tí mo gbọ́ everything lónìí, ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu gan. Òun ló mú mi pinnu pé ok, mo rò pé èmi nìkan ni mò ń fi bẹ́ẹ̀ ni, mo rò pé èmi nìkan ni mo rò pé bó ṣe rí nìyẹn, pé bóyá mistake ni mo ṣe. Èmi ò mọ̀ pé ọ̀rọ̀ tá a ti ń sọ látijọ́ yìí pé ọ̀rọ̀ yóò máa lẹ́yìn, Yóò máa lẹ́yìn, àjàǹtíele. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn, àjàǹtíele. Wọ́n parọ́ fara ìlú, àjàǹtíele, pé tiwọn làwọn ń ṣe, àjàǹtíele. Ẹ̀ bí irọ́ bá lọ lógún ọdún, ìjọ kan lóòótọ́ bá. Èèyàn á máa ṣe nǹkan, èèyàn á máa gbìyànjú, èèyàn á máa ṣe àṣìṣe, àbí nǹkan yẹn ò ní bọ́ sí i. Ká ní pé ìgbìyànjú tí ò bọ́ sí nìkan ni, àbí àṣìṣe kò wá bọ́ sí i, kódà kò ní bí mi nínú, kò ní dùn mí. Ṣùgbọ́n ìwà èèyàn burúkú tẹ wá kó mọ́ṣẹ́ ọwọ́ yín to the extent ẹ ṣe débi pé ẹ fẹ́ máa sanwó fún àwọn èèyàn as spy kan lọ máa spy àwọn bàbá yẹn. Mo mọ̀ pé láwọn tó ń ṣe fún yín, but you are still trying to get other people to do the same thing for you, and you were ready to pay them. You were ready to pay people to go and spy, to go to Cotonou and be spying for you on these innocent men. And the same you will come out and say they are doing nothing. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe jàre. And you are the one spearheading all this rubbish, paying people to go and spy on them. Bring whatever those people have, bring it to you, so that ìyẹn á lè máa lò ó láti lọ máa tako wọn. And ìwọ tó bá ń gbọ́ mi lásàálẹ̀, I'm telling you the truth. Now, ẹ má get me wrong. Mi ò sọ pé anybody innocent. Àwọn èèyàn wọ̀nyí náà, wọ́n lè ti ní àṣemáṣe àbí àṣìṣe tí wọ́n tán ṣe láti bẹ̀rẹ̀. But as at last year, kí ló dẹ̀ mú mi tí mo ṣe ń hámà lórí ẹ̀ tí mo ṣe ń sọ ni pé ẹnu òpùrọ́ kì í ṣẹ̀jẹ̀. Ó dùn mí, ó dẹ̀ ṣèyàn láàánú pé a lè bá irúṣẹ́ burúkú báyìí lọ́wọ́ yín. Irú èèyàn tẹ́ jẹ́ nìyẹn. Irú èèyàn tẹ́ jẹ́ nìyẹn. Irú àwọn èèyàn bíi tiyín ni wọ́n ní kéèyàn máa sá fún, kéèyàn jìnnà, kó jìnnà sí yín. Ọ̀tá tó ń fojú hàn bí ọ̀rẹ́ ni yín. Ọ̀tá ẹ pọ̀ ń bẹ̀ o. And I do say this, I pray and I hope it won't come to where I have to start mentioning your names one after the other. That is, tẹ́ bá ṣòwò agbẹjẹmọ́wọ́, tẹ́ tọwọ́ ọmọ yín bá sọ, whatever you are doing, face it and stop attacking people. Stop calling people names and stop accusing people wrongly. That's all I'm asking. Mi ò níjà pẹ̀lú anybody. Mi ò dẹ̀ ní problem pẹ̀lú anybody. Ẹ bá flag show jù bẹ́ẹ̀ lọ, I'm not going to stop. Ẹ bá flag show yìí jù bẹ́ẹ̀ lọ, I'm not going to stop. Moreover, mo tiẹ̀ ti sọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ bá flag ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, I'm not going to stop. Moreover, mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ. Mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ. Mo dẹ̀ ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe. But like I said, ogun àsọtẹ́lẹ̀ wọ́n ní kò kí ń pa arọ tó bá gbọ́n. Now, I don't know this Ṣọlá ọmọ Èkó. I don't know what he can do. I don't even think he can do anything. Mo fẹ́ gbà pé àsọdùn lòun náà ń sọ. Mo fẹ́ gbà pé bọ́rọ̀ ṣe ka lára lòun náà ṣe ń sọ̀rọ̀ wípé kò sí nǹkan kan tó lè ṣe fún anybody. Mi ò dẹ̀ gbà á ládùúrà, mi ò dẹ̀ tún ní lérò wípé kó ṣe nǹkan kan fún anybody. Because èmi o, ẹ̀kọ́ tá a kọ́ èmi àti ọ̀nà tá a fi èmi mọ̀, wọ́n jẹ́ kó yé mi pé béèyàn bá ń gbẹ́ kòtò, mọ́ gbẹ́ jìn, torí ò mẹ́ni tó máa jìn sínú ẹ̀. I don't wish any of you any evil. All I wish you is whatever you wish me, I wish you in return.
Nǹkan tẹ́ ń rò sí mi yẹn, kó rí fún yín gẹ́gẹ́ bí èrò yín sí mi, kó rí fèmí náà gẹ́gẹ́ bí èrò mi sí yín. Then kí iṣẹ́ ọwọ́ mi kó dá mi lẹ́jọ́, kí iṣẹ́ ọwọ́ yín lẹ́yọ kọ̀ọ̀kan kó máa dá yín lẹ́jọ́. Kí iṣẹ́ ọwọ́ oníkálukú wa kó máa dá wọn lẹ́jọ́ lórí ohun tí wọ́n ṣe nínú ìrìn àjò yìí. Gbọ́, gbogbo ẹnu mi ló gbà á tí mo lè fi sọ wípé ẹ ṣiṣẹ́ láabi tó pọ̀ lọ́dún tó kọjá tẹ́ fi ń da gbogbo nǹkan tí àwọn èèyàn wọ̀nyẹn tí wọ́n fẹ́ ṣe rú. Ẹ ṣé, I've seen the evidence. Mo ti rí eléyìí, ò ń ṣe pé wọ́n sọ fún mi. And I know if you listen to this, you will know pé for Michael to be saying this, ó ti rí ni. You know me, if I don't see it, I will not talk about it. I will tell the person, ẹ lọ mẹ́rìí wá. Mo ti rẹ́ẹ̀rí yẹn ló jẹ́ kí n máa sọ. Yes, mo ti rẹ́ẹ̀rí yẹn ni. Iṣẹ́ ọwọ́ yín tẹ́ ẹ gbé inú ìrìn àjò ṣe, most especially ní last year, kò dáa. Iṣẹ́ burúkú ni gbogbo iṣẹ́ tẹ́ ṣe. The reason why you did it, I don't know. Mo mọ̀ pé ẹ ṣiṣẹ́ fọlọ́ṣèlú, but the reason why you did it, bóyá nítorí selfish interest tara yín ni, ìyẹn ni mi ò lè sọ. Ìyẹn ni mi ò lè sọ. Náà tí n bá ní mo mọ̀ pé ẹ ṣiṣẹ́ fọlọ́ṣèlú, gbogbo yín kọ́ ni mò ń sọ o. Àwọn tí mo mọ̀ nínú yín ni mò ń sọ o, torí mi ò mọ àwọn kan o. Bọ̀ ẹ̀yin tí mo mọ̀ yẹn gan tẹ́ wà lára àwọn tó ṣiṣẹ́ láabi, mímọ̀ tí mo mọ̀ yín lórí ìrìn àjò pé bóyá àtijọ́ sọ̀rọ̀ here and there rí ni. Síbẹ̀síbẹ̀, mo tún ń sọ fún yín, mò ń fọwọ́ rẹ́ yín nímú, mò ń fọwọ́ gún yín lójú pé ẹni láabi ni yín, èèyàn burúkú, èèyàn téèyàn ń sá fún ni gbogbo yín. Èèyàn tí ò yẹ kéèyàn máa bá ṣe pọ̀ òun ni yín. Nítorí ẹ lè pààyàn táàyè bá gbà yín pẹ̀lú iṣẹ́ tẹ́ ẹ ṣe àtàwọn ìwà burú tẹ́ ẹ wù yẹn. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu mi ló gbà láti sọ. Ó better kó ní kálukú lọ tọwọ́ ọmọ wọn bọ aṣọ, kẹyẹ parọ́ máwọn èèyàn mọ́. Irọ́ yẹn ò tà mọ́. It's the same old lies then recycle lẹ́ṣin ń sọ. Ẹni tó kù tó ń listen sí yín àbí tó ń tẹ̀lé yín, àwọn tí ò ready láti face reality, tó dẹ̀ jẹ́ pé kínkínní bínbín báyìí ló kù tí ojú gbogbo wọn máa wálẹ̀. Ṣèbẹ̀ gbọ́ Ṣọlá ọmọ Èkó, ìyẹn ń dágbà election fún yín. Ó ní tán bá lè selection tán, tó ní tìrí ò tí ì gba Yorùbá Nation, ó nígbà yẹn lọ́rọ̀ tòun dà. There are other people like that. Even àwọn míì wà tán ready pé kódà ẹ bá ní yóò gbà yín ní 3 years, àwọn máa dúró 3 years yẹn. But it's still all going to come down to the same thing. Nǹkan kan náà ni gbogbo ẹ̀ máa padà já sí. Ẹ̀tẹ́, èmi ti sọ fún yín o, mo ní lẹ́yìn occupy yín, Lẹ́yìn occupy yín, ṣé mọ̀ pé mo ti sọ fún yín nǹkan tó kù, àbí mi sọ fún yín? Ṣebí occupation lẹ ṣe last, eh? Pacification or pacify, òun lẹ máa fi end ẹ̀. Ìtumọ̀ pacify yẹn mi tí ní sọ fún yín nísìn, torí explanation pacify yẹn ó pín sóríṣiríṣi ọ̀nà. And I promise you, kò sábùjá lọ́rùn ọ̀pẹ, ibi tó bágun náà ló máa bá sọ̀kalẹ̀. Pacification yẹn ni ọ̀rọ̀ yẹn máa end sí. Ẹ lè wá pè lórúkọ mi o, ọkẹ tí ẹ má sọ lórúkọ kankan rárá, kẹkàn fọgbọ́n save face kẹ lọ wọ́rọ́wọ́, which already mo tiẹ̀ ti ń gbọ́ pé ẹ ti bẹ̀rẹ̀ process pacification already. Mo gbọ́ pé dà kan ní ẹ ti ń gbìyànjú bí wọ́n ṣe lọ parí ọ̀rọ̀ tí wọ́n bẹ́, tí wọ́n bẹ̀bẹ̀, tí wọ́n yanjú ẹ̀. So ẹni tá à ń bẹ̀ ń jọ́ kínní àná, ó wá fẹ́ dẹni tó ń bẹ̀yàn padà ń sin, àbí? Ó mà ṣe o, ó tán fọmọ tó ń jẹ́rú. Ibi náà la jókòó sí tá à ń pariwo pé ẹ stop ẹ, ẹ má jẹ́ kí ẹni tó ń bẹ̀ kó wá dẹni tó ń bẹ̀yàn. Ẹni tá a rò pé ó jàre kó má padà wá jẹ̀bi, tá àti ẹ̀ mọ̀ pé ẹ̀ jàre kankan, pé ìjẹ̀bi lẹ̀ ń jà.
You are sabotaging those people's effort and you are passing allegations against them. And systematically, you went behind them to be canvassing their resources pé kán wá join yín. Kó dànà wọ́n ń ṣerú ẹ̀. Ẹ má jẹ́ ń fẹ́nu mi pé ìwà tí ẹ wù, nǹkan tó ń pè ní èdè Yorùbá, ẹ mọ ìwà tí ẹ wù yẹn, ẹ mọ ìtumọ̀ ẹ̀, ẹ mọ ìtumọ̀ ẹ̀. Òun là tètè mú lè yín tó lè yín fẹ́ mú lóko tẹ́yìn wá ń fi ìtumọ̀ nǹkan tẹ́ ẹ ṣe, òun lẹ wá fi ń pe àwọn èèyàn, àwọn èèyàn tí ò gba nǹkan tẹ́ ẹ nìkan lọ ṣe, àwọn èèyàn tó refuse láti ṣiṣẹ́ láabi pẹ̀lú yín, ẹ wá ń pè wọ́n ní orúkọ tí ò ń ṣe orúkọ wọn. Níbo náà ti ń ṣerú ẹ̀? Tán bá ní kán máa pèèyàn lágbà yahoo, ẹ́n ìyá yín gan ló yẹ kán máa pè ní àgbà yahoo. Gbogbo ẹnu mi gbà láti sọ bẹ́ẹ̀ because ìwà tẹ́ wù nìyẹn. Ìwọ oníjìbìtì gbájú ẹ̀, ó jálé onílé bo tiẹ̀ lẹ́yìn. Ó ní gbogbo ìwà tí gbogbo yín wù pátápátá. Ẹ mọ̀ náà, ẹ lè sọ pé ẹ mọ̀, because at one point or the other ẹ máa ti realize nǹkan tó ń go on, nǹkan tó lè mú yín máa lọ bá àwọn èèyàn, máa ní ẹ fẹ́ fún àwọn èèyàn lówó lórí pé a fẹ́ gba Yorùbá nation. Why must you pay somebody? Ìwọ náà tí wọ́n wá ń bá tán náà fẹ́ sanwó fún ẹ pé kó lọ ṣe nǹkan kan, kí ló dé tó sọ fún brain ẹ pé why are they paying me? Ṣebí gbogbo wa kínní ìkíní wa ni. Ṣáwọn ní ulterior motive kan ni? Ṣé wọ́n ní nǹkan míì tán fẹ́ gbà lẹ́yìn ẹ̀ yàtọ̀ sí nǹkan tèmi fẹ́ gbà ń bẹ̀ ni? Ṣáwọn ní nǹkan míì tí wọ́n fẹ́ gbà lẹ́yìn ẹ̀ yàtọ̀ sí nǹkan tèmi fẹ́ gbà ni tó fi fẹ́ sanwó fún mi? The same owó ta ló lóṣèlú, gbogbo wa wọn ìwà jìbìtì wọ́n lóṣèlú nǹkan nǹkan, gbogbo ẹ̀ ló kán wọ́ wọn. Everything they display so far, they are not different from the people you are running away from. I'm not saying anybody is innocent. Likewise, I was not ready to come out and call anybody out. But if you think you are smart or you are wise and you can call people names, why you did all this stuff, you committed all these atrocities, and you think you will go away and nobody will say nothing. Ọ̀rẹ́ mi, wo, ẹ kúrò ń bẹ̀. Mi ò tí sọ̀rọ̀ o, mo kàn wá play voice note Ṣọlá ọmọ Èkó ni. I have not said anything. In fact, the little I've said tonight is because of that guy that came here and wrote that comment asking me kí ni CSI àti bàbá Akíntóyè ṣe for 3 years. Ẹ lọ gbé bàbá àti ìyá yín wá kí wọ́n wá lo 10 years kán wá gba Yorùbá nation fún wa, tán bá mọ bọ́n ṣe ń gbà. We will give you that privilege. But níwọ̀n bá àgbà tẹ́ bá ti mọ̀ pé wọ́n lè ṣe, stop asking people or telling people kí ni Akíntóyè àti Ìgbòho ń ṣe for 3 years. And like I said also, nínú 3 years yẹn, ẹ yọ iye months tẹ́ fi ń sabotage effort àwọn people yẹn ní last year, ẹ yọ kúrò ńbẹ̀, ẹ yọ kúrò ńbẹ̀. Ẹnu ẹlẹ́yin náà wà yẹn náà, ẹnu ẹlẹ́wà yẹn bó ṣe easy ẹ. Ó dàbí orin ọ̀nkú wa Òbésèré ni. Ó ní ìwọ̀fà rọ́bà lọ́nà ó ń rawọ́, ó ní bóyá orí òun náà ó ṣe kó náà jọba, kò mọ̀ pẹ́rù ọba wúwo láti gbé ẹ́. Kò easy now to be a leader. It takes a lot. Mo mọ̀ pé bí tẹ́ bá jókòó sí ẹ máa boil, inú yín á máa ru nítorí pé wọ́n dárúkọ ìyá yín, but ẹ̀yin ń bú èèyàn táwọn kan ń pè ní bàbá wọn, but you don't want nobody to mention the person you call your mother. Bó ṣe máa ń rí nìyẹn. Ẹ tiẹ̀ ń fẹ́ gbọ́ kán kọ orúkọ ẹ̀ báyìí àbí kán sọ, ẹ máa ti dé bí ajá dùgbòlugi. And that tells the type of people you guys are. Ó ṣòro àwọn èèyàn tẹ́ kó jọ, tẹ́ jọ ń breed ara yín. Honestly speaking, tó bá jẹ́rú yín ilẹ̀ máa gbalẹ̀ Yorùbá, tẹ́ máa wà ń bẹ̀, tẹ́ máa máa ṣàkóso, mi ò fẹ́ bá ru yín gbé, mi ò lè bẹ́ ẹranko gbé, mi ò fẹ́ bá ru yín gbé, mi ò fẹ́ bẹ́ ẹranko gbé. And if you come here and talk to me about spirituality, come down here, I will lecture you, I will educate you. I might tell you I'm not a pastor, but I will lecture you and educate you on spirituality. Forget it. Ẹ gbàgbé bó ṣe jẹ́, kẹ́ kú òun bẹ́ẹ̀.
Èèyàn kankan ò lè máa forúkọ Ọlọ́run tan anybody. Sàkámàjẹ ló wà ń di gbogbo ẹ̀. Ìwọ tó bá ń gbọ́ mi, tó o bá ti ṣàwárí ara ẹ, ìwọ ni kó lọ develop spirituality ẹ fúnra rẹ. Forget about anybody, because at the end of the day, if you are not careful, wọ́n máa swallow ẹ ní kó tó realize nǹkan tó ń ṣẹlẹ̀. Máa ń sọ fún yín, àwọn èèyàn máa sọ oríṣiríṣi l'Amẹ́ríkà yìí. Ẹni tó bá wo orí wall mi, mo post ẹ̀ láàárọ̀ yìí, Duluth ń bẹ̀ yẹn láàárọ̀ yìí. Mo wà ń bẹ̀ nígbà tí wọ́n search inú ilé máa yẹn. He came online and called himself a witch doctor. Gbogbo wa tá máa ń sọ̀rọ̀ witch doctor, a máa ń wò pé à wọ́n máa ń ṣe nínú fíìmù tán ní ẹnìkan witch doctor, wọ́n máa gbé dúdú kan síbẹ̀ tí wọ́n á náà ṣe fúdù táwọn ṣe wúwúwú. Yeah, ẹni tí wọ́n mú tó pe rẹ̀ ní witch doctor lórí Facebook àti lórí àwọn other social media platform, àwọ̀ tó wà lára ẹ̀ wẹ́, èmi ò tiẹ̀ mọ̀ ìdí tán fi ń pè wọ́n funfun. So àwọ̀ àwọn tó ń pè ń funfun yẹn ni. Ẹ lọ kà á kẹ́ wo iṣẹ́ láabi tó fi ṣe. Ó fi ń trick àwọn obìnrin lọ sílé ẹ̀, ó ń fi tipátipá bá wọn lò ní. Ẹ́ á lóun fẹ́ ṣe cleansing fún wọn, á lóun fẹ́ ṣe cleansing fún wọn. Èèyàn tó lóun fẹ́ ṣe cleansing fún wọn, á ní kán báṣọ, kán ṣe gbogbo ẹ̀. From there, ó máa force wọn, ó máa fipá bá wọn lò. Òun náà ń sọ ń sìn pé they are waiting pé káwọn èèyàn máa pè wọ́n, fi nọ́mbà lẹ̀ pé gbogbo ẹni tí ọkùnrin bá ti ṣiṣẹ́ láabi fún. Ọlọ́run ló mọ iye ìyàwó ilé míì tí àṣemáṣe yẹn ti ṣẹlẹ̀ sí tí wọ́n lè sọ̀rọ̀, nítorí pé àwọn èèyàn á bí wọ́n pé kí ló wá lọ síbẹ̀. So don't let anybody fool you or bamboozle you with spirituality. Òpin spirituality láyé yìí, ẹ bá lọ́wọ́ Fẹlá Aníkúlápó Kútì, àbàmì ẹ̀dá, late Fẹlá Aníkúlápó Kútì. That's why I respect that man a lot. Nígbà ayé tiẹ̀, nígbà tiẹ̀, wòlíì ni. Ó lè níwà tiẹ̀ lọ́wọ́ káwọn èèyàn máa wò ó bíi pé kò mọ nǹkan tó ń ṣe. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn tí Fẹlá ò ti sọ? Kí ni? But nobody listens, nobody cares. Nǹkan tí àwọn tó ń fẹ́ kẹ́ ẹ focus sí ni pé ó fẹ́ yàwó rẹpẹtẹ jọ, ẹ ó ń fagbó. Meanwhile, gbogbo wọn náà ń fagbó. Èyí tí ò níyàwó méjì, mẹ́ta, mẹ́rin inú wọn náà, wọ́n dẹ̀ lálẹ́ rẹpẹtẹ. Ẹ jọ̀ọ́, kí ni difference láàrin àwọn àtòun? But they will tell you pé àwọn better than Fẹlá tó ló fẹ́ yàwó rẹpẹtẹ, ó dẹ̀ ń fagbó, because those are the only two things tán lè kà sí lọ́rùn. Ẹ jọ̀ọ́, but kí ni ìyàtọ̀ àwọn pẹ̀lú ẹ̀? Àbí ṣáà máa rá àwọn pásítọ̀ àtàfà tó sọ pé ló ń bá yàwó ń yàwó sùn, pàápàá jùlọ ìyàwó ọmọ ìjọ wọn? So are they better than Fẹlá or Fẹlá is better than them? Ṣèbó ń bọ́ síta, gbogbo ayé rí nǹkan tó ṣe. Ó fẹ́ gbogbo ìyàwó tó fẹ́, ó dẹ̀ mú gbó ẹ̀, kò gbé pamọ́. He was honest. At the same time, ó ń ríran, ó dẹ̀ fi ń kọrin, ó dẹ̀ ń sọ nǹkan tó dẹ̀ ń sọ, ó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Spirituality yẹn àti attach too much importance sí, ó dẹ̀ fẹ́ máa kó bá wa, ó fẹ́ máa kó bá wa. Meanwhile, ìwọ náà, ó wà nínú ẹ, that spirituality, that gift, that talent, ó wà nínú ẹ. Ìwọ ló develop ẹ, ìwọ ló develop ẹ, torí ká ló mọ̀ nípa ẹ tó develop ẹ ni, èèyàn kankan ò ní máa fi tàn ẹ́ jẹ. Bá jókòó síbí nsìn, kí wọ́n á sojú bá kan kójú mi kó wọnú lọ, kí wọ́n á máa ṣe tó bá yá, tí n bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nsìn, ẹ̀ rà dúró èrò tó máa wọ́ wá. Kí wọ́n á jókòó ń bí nsìn, kí n máa ní ẹnìkan wà ń bẹ̀ yẹn, kò tí ì jẹun lálẹ́ yìí àbí kò tí ì jẹun láti jẹta. It is an obvious thing pé pẹ̀lú situation tó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ jẹun látàná. So definitely there will be somebody in there tí kinní yẹn máa catch pé à, èmi ni wọ́n ń sọ o. Tó bá dẹ̀ ti lè náwó pé à, èmi lẹ́ńtẹ́ ń sọ, ó ti tán o, mo ti mú un nìyẹn. Command tone ló kù, ó yá, lọ ṣe báyìí, lọ mú nǹkan báyìí. Tí Ọlọ́run bá tún máa wá ràn mí lọ́wọ́, bóyá mo sọ nǹkan kan fún nǹkan yẹn wá lọ bọ́ sàkókò, ó ṣe kòńgẹ́, á sọ mí dọlọ́run, á máa worship mi, not knowing pé èmi kàn ń tàn ni, mo fẹ́ máa gbà tọwọ́ ẹ̀. So ẹ jẹ́ ká lọ kó òǹdí pé ẹnìkan ti dé pé Ẹ má ṣì mí gbọ́, mi ò sọ pé àwọn tí Ọlọ́run bá sọ̀rọ̀ pé wọ́n sí bọ̀, gbogbo ẹnu ni mo lè fi sọ fún yín. Ìwà bí Ọlọ́run, ìwà bí Elédùmarè, òun lẹ máa bá lára àwọn ẹni tí Ọlọ́run bá ń bá sọ̀rọ̀ gbogbo ìgbà. Ẹ ní bá ìwà rándanràndan, pàápàá jùlọ tó bá tún wá lọ jẹ́ àwọn nǹkan tó simple jù nínú nǹkan tó yẹ kéèyàn fi ṣọmọlúàbí, bíi kéèyàn jà kán bẹ́ẹ̀ pé má bínú, ẹjọ́ parí. Ẹni tó bá ní bẹ̀rù Ọlọ́run, ó máa gbà pé kó parí. Èèyàn tó bá ń sọ pé ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ mí yẹn mi ò lè gbà, ẹ jìnnà fúnrú ẹni bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ gbọ́ tó máa fi ń kọrin wọ́n lẹ́ni tá a bá ṣẹ̀ tí ò dáríjìyàn, tó bá fúnyàn lóbì, ká má jẹ́. Ẹni tó bá ṣẹ̀ tó wá bẹ́ẹ̀ tí ò dáríjì ẹ̀, tó bá fún ẹ lóbì, má jẹ́, má jẹ́, ó ṣe tán tó fẹ́ pa ẹ́ nìyẹn. So ìyẹn ṣàpẹẹrẹ irú èèyàn tí ó ń bínú àbí téèyàn ṣẹ̀ tí wọ́n ń bẹ̀ tí ò gbà, irú èèyàn tó jẹ́, òun lọ̀rọ̀ yẹn ń ṣàpẹẹrẹ fún wa pé ẹni téèyàn ń jìnnà sí ni, ẹni téèyàn ń sá fún ni, ẹni téèyàn ń sá fún ni. Kódà kó jẹ́ pé èèyàn ṣẹ̀, ó máa sojú ayé náà ni pé ah, ok, a ti parí, ọdẹ ti parí nìyẹn, wá tiẹ̀ ṣe bẹ́ẹ̀, wá tiẹ̀ ṣe bẹ́ẹ̀. But to be saying kò sí nǹkan tó jọ náà, èmi ò gbọ́ o, èmi ò gbọ́ o, but àwọn tó gbọ́ láwọn gbọ́ o, torí nǹkan tí ò bá sojú mi, mi ní sọ pé sojú mi. To the extent wọ́n ní ẹ̀ ń threatening pé ẹni tó ń sọ yẹn, nǹkan tó bá lè mú tó lè mú yín bá ẹnìyẹn sọ̀rọ̀, ẹnìyẹn máa kú. Kí ló dé? Kí ló le tó bẹ́ẹ̀? Ẹ̀yin lọ́lọ́run ni. So Ọlọ́run ti gbé agbára fún yín báyìí, lẹ́ máa máa sọ ẹni tó máa kú àti ẹni tó máa live. Rubbish ni gbogbo yẹn náà. Àpọ́nlé là ń pọ́n kúlé ta sọ pọ́ fọ̀ọ́sẹ̀ náà. People love you. Moreover, these are the same people that brought you and introduced you to the people. Wọ́n ń ṣe irú ẹ̀ náà. Even if they are not good, àwọn èèyàn ló yẹ kán jáde pé ok, ẹ wá, a rí pé ẹ ti gbìyànjú, ẹ ti ṣe, bọ̀ bó ṣe ń lọ, bó ṣe rí, ẹ jẹ́ kí ó ti máa easy jù pẹ̀lú dùnú àtayọ̀. Mo jẹ́rìí pẹ̀lú ìwà tí wọ́n wù yẹn nígbà tí gbogbo èèyàn challenge wọn pé ẹ jẹ́ kí kínní tán fi lè jáde, tán lè apologize, tán ní okay, àwọn ready, ẹ bá wa pè lágbájá ká parí ẹ̀. Definitely, tírú situation yẹn náà bá wáyé, wọ́n máa reason pẹ̀lú àwọn èèyàn pé okay, this is what the people wanted and it seems to be the right thing. Kò ní sí any kind of power tussle or anything. Gbogbo nǹkan ló lásìkò títí tiẹ̀. Yà mo jókòó síbí, mo lè máa sọ̀rọ̀ kí ni mo mọ̀rọ̀ sọ àbí mo ń ṣe kinní kan. Àwọn èèyàn lè rí mi kán ní àbọ̀bọ̀ yìí ó ní talent, máa bọ̀, a fẹ́ kó wá wá síbì kan, wá gba ipò kan àbí wá gbàyè kan. Ẹ̀kọ́ tán kọ́ èmi, tí n bá débẹ̀, tí n bá rí pé ẹnìkan wà ń bẹ̀, wọ́n fẹ́ fọ̀tẹ̀ lé kú òní, wọ́n fẹ́ sọ̀tẹ̀ ni, mi ò ní gba ipò yẹn. Mo máa sọ fún wọn pé ẹ settle whatever is going on. Any help tí n bá lè render, I will stand and render that help. Guess what? Nínú bí tèmi bá ti dúró tí mo ń lo talent mi láti help ẹnìyẹn, ó possible ẹnìyẹn gan ló máa rí i pé ah, bọ̀bọ̀ ẹ̀ fit now, ó lè ṣe better than whatever eléyìí tó fi ń sọ fún mi. Ó kè jẹ́ ń sọ fún wọn pé kó o máa ṣe kémi dúró tì lẹ́gbẹ̀ẹ́. You see, inú wa dẹ̀ máa dùn síra wa, a máa yọ́nú síra wa, ìfẹ́ máa wà ń bẹ̀. Kì í ṣe pé màá lọ bẹ̀, màá wá lọ máa wá gbogbo nǹkan tó máa gbé ṣubú pé ok, ṣé ó ti ṣe kinní kan bẹ́ẹ̀, ó yá, ẹ lọ, ẹ lọ, ẹ lọ yí i ká lè sọ pé ó ṣàṣìṣe àbí ẹ ṣó ti ṣe gbá ṣó ti. No, stop all that nonsense, stop it. Ẹ dẹ̀ refuse láti sòótọ́ fáwọn èèyàn, ẹ ṣì ń parọ́ the same old irọ́, ẹ tún ń recycle ẹ̀, ẹ ń recycle ẹ̀. Ah ah, lẹ́yìn gbogbo nǹkan tó ṣẹlẹ̀, kẹtì ẹ̀ mẹ́lò kẹwàá sóbà, kẹdẹ̀ wá bẹ́ẹ̀ ṣe máa wá solution sí nǹkan tó wà ńlẹ̀, nǹkan tó ń bàjẹ́, bẹ́ẹ̀ ṣe máa túnṣe. No, you are still coming out attacking innocent people, forming lies, coming all around, making noise on the internet, lying. Ṣẹ́yìn lè jẹ́ kán ṣe irú nǹkan tẹ́ ṣe fún yàn yẹn kán ṣe fún yín, torí kò tí ì sẹ́ni tó ṣe fún yín báyìí.
Ẹnì kan lọ máa flag page àwọn èèyàn kan, máa jí page gbé káàkiri, kan máa ṣépè, kan lọ máa jà ń bẹ̀. Who does that? Who does that? So ẹ̀yin èèyàn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ohun tí ọ̀gbẹ́ni yẹn sọ ni mo fẹ́ ká gbọ́, because èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó bá dẹ̀ mọ ọ̀gbẹ́ni yẹn dáadáa, wọ́n mọ̀ pé ọ̀kan gbòógì nínú àwọn olólùfẹ́ Onítìrí ni. So for him to come out and be saying that, ó dàbí pé ó ní nǹkan tó náà rí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Now, ọ̀rọ̀ tó sọnù audio tó ṣe ó pọ̀. Mo sì máa sọ̀rọ̀ nípa other part of the audio, mo sì máa sọ̀rọ̀ nípa ẹ̀ pọ̀. Ìyẹn ò ń ṣe òní torí already náà kíní tiẹ̀ ti gùn, so mi ní fẹ́ jẹ́ kó gùn unnecessarily. Ibi towards ìparí, ibi tí mo tó parí, mo fẹ́ kẹ́ tú àárín ìgbọ́.
Yorùbá Nation, èmi fẹ́ mọ̀ tẹ̀sẹ̀ fẹ́ gbà. Ẹ bá ní ẹ fẹ́ ṣe catwalk láti bí lọ sí Àkúrẹ́, kẹ́kẹ́ jáde gbà ní. Tẹ́ ẹ bá mọ ìtumọ̀ nǹkan tó ń pè ní freedom fighter, mi sure pé ẹ dẹ̀ mọ̀. Ẹ lè sọ fún mi pé ẹ mọ̀. Dúpẹ́ Onítìrí, ẹ̀yin ń claim pé ẹ wà educated, ẹ mọ nǹkan tó ń pè freedom fighter, ẹ lè lẹ́ẹ̀ mọ̀.
So ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí tí mo fẹ́ play níbi fọ́nrán yẹn lálẹ́ yìí. Tí àyè bá gbà mí lọ́la, màá sọ̀rọ̀ lórí some other parts of that audio. Màá sọ̀rọ̀ lórí ẹ̀, màá explain. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín sáwájú, mo mọ bọ̀bọ́ yìí dáadáa, as in mo ti máa ń gbọ́ àwọn nǹkan tó máa ń sọ online dáadáa. Látìgbà tí struggle yìí ti bẹ̀rẹ̀ lòun náà ti máa ń sọ̀rọ̀, lòun náà ti máa ń sọ̀rọ̀. Ìgbà tí àwọn awuyewuye kan ń lọ, tí àwọn incident kan ṣẹlẹ̀ láàrin olóyè àti Ìbà Gani Adams, tí olóyè ó sì sọ̀rọ̀ yẹn nínú audio yìí náà tó sì fi ń bú olóyè, tí olóyè fi ń bẹ Ìbà Gani Adams, ó sọ̀rọ̀ ńgbà yẹn, ó bínú tó ń bú olóyè tó lọ́lẹ̀ ni pé kí ló dé tó ń bẹ Ìbà Gani Adams. Ó tún tú ọ̀rọ̀ yẹn sọ nínú audio yìí náà. So èmi mọ irú èèyàn tó jẹ́. Is somebody that he dances around. Ìgbà tó bá fi pé nǹkan kan ṣẹlẹ̀ pé tó bá jóun ni òun ní gbarú ẹ̀, yes, ó máa bú ẹni yẹn, ó máa so ó ní yẹn, that personal part of him and beef ó ní yẹn pẹ̀lú olóyè all along. Láti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ló ti ń ṣe yẹn. But tó bá ti lọ tó ṣe bẹ́ẹ̀ yẹn, ọjọ́ tó bá gbọ́ ǹsìn pé bóyá olóyè ṣe kinní kan, ó máa jáde, òun ló máa tún gbé lórí tó máa praise olóyè jù. So tó bá ń bú olóyè, ọ̀rọ̀ ẹ̀ ò kí ń jọ mí lójú, kò kí ń dùn mí, torí mo ti mọ ibi tó dúró sí tó bá kan olóyè. But from ọ̀rọ̀ tó ń sọ nípa Onítìrí, ẹ̀ ń pé mo sọ fún yín 3 months ago, 2 months ago, up till last month, tó bá máa jáde, tó bá máa sọ̀rọ̀, ó ń bú olóyè àti àwọn bàbá yẹn ni pé kàn fi Onítìrí lẹ̀, kàn jẹ́ kó ṣe nǹkan tó ń ṣe, Onítìrí ló máa gba Yorùbá Nation fáwọn. And you can see where the guy is coming from. If he's saying tó bá di dámàlè selection tó ò rí gbà. Now, like I said, I don't think this guy can do anything to anybody. I don't think so. But he's just expressing himself the way he's feeling right now, based on what he has seen so far and based on what is happening. So tẹ́ ẹ̀ bá ní belief ọ̀rọ̀ ẹnu rú àwa ẹ̀ pé bóyá wa ń bínú ni àbí kinní kan ni. You heard what this guy said. Ó ní from the declaration tẹ́ lọ ṣe, tẹ́ ṣe àwàdà kẹ́ríkẹ́rí. Yes, àwàdà kẹ́ríkẹ́rí lẹ ṣe. Nobody does that and say àwọn ṣe declaration. Mo dẹ̀ rántí ngbà yẹn náà, ẹ ṣe tán, kàkà kẹ́ ẹ mélòó kẹ́ wà sóbà káwọn èèyàn wá àtúnṣe tán máa ṣe sọ̀rọ̀ yẹn, ṣe lẹ jáde tẹ́ ń ṣe voice note káàkiri, tẹ́ ń sọ pé ẹni tán bá bí dáa kó lọ ṣe declaration mi. Nǹkan tẹ́ ń ṣe yé yín, àwa dákẹ́ à ń wò yín ni pé ó yé ọmọ tó sunkún, ó yé ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́ bó a fẹ́ wo ibi tẹ́ máa já sí ni. Kì í ṣe pé àlè dá yín lóhùn gbà yẹn, àti pé àfẹ́ káwọn èèyàn máa fi wá ṣe ẹ pé ẹ wò wọ́n, which nǹkan tó padà ṣẹlẹ̀ eventually náà nìyẹn.
Òun náà lẹ bá débi ọ̀rọ̀ àgbà yahoo, ẹ̀yin lẹ parọ́ máwọn èèyàn pé wọ́n ti gbé trillion. Ẹ mọ̀, ẹ tún mọ̀ ṣírò, ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ trillion. Ìpọ́n ti gbé trillion fún bàbá kan. Ṣebí inú ẹ̀ ní ọ̀rọ̀ àgbà yahoo ti yọ jáde, because people thought wípé nǹkan tẹ́ ń sọ pé òótọ́ ni, pé ó dá yín lójú ni. Inú ẹ̀ lọ̀rọ̀ àgbà yahoo ti jáde. Iṣẹ́ ọwọ́ yín ni gbogbo ẹ̀ náà. That is why tẹ́ bá ń sọ, èmi wò pé kò carry weight, kò carry weight. Èèyàn kan wà tó máa gbé ṣé 60 àbí 6 trillion fún yàn. So by now, wọn ò ní fún ní result, kò tí ní jáde, kò tí ní máa call ẹni yẹn out. Ẹ má máa fool ara yín mọ́, ẹ má máa tanra yín mọ́. Kò make sense, kò make sense. Ẹ̀yin gan, ẹ máa gbé àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́nu yẹn, ẹ gbé yẹ̀wò dáadáa kẹ́ tó máa sọ jáde. Téèyàn bá tiẹ̀ máa parọ́, ẹ try kẹ́ ẹ ṣiṣẹ́, kẹ́ ẹ put effort sínú irọ́ tẹ́ fẹ́ pa. Ẹ má tún ṣe ọ̀lẹ pẹ̀lú irọ́ tẹ́ fẹ́ pa. Ẹ má ṣe ọ̀lẹ pọ̀ mọ́. Ẹ ṣiṣẹ́, ẹ ṣe research lórí irọ́ yín. Ẹ tún má mú ọ̀lẹ mólè, kò dáa. Ẹ má mú ọ̀lẹ mólè. It's not a good thing.
Àwọn bàbá wa ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ ọ́ balẹ̀ lọ. Ǹjọ́ jẹ́ mọ̀ pé kì í ṣẹ̀bi ọ̀dàlẹ̀, ìwọ gangan ló kíyèsára. Ṣé wọ́n mọ̀ pé ẹnu tọ́mọ aráyé fi ń fẹ́ náà báyìí tí fi ń jò, wọ́n tó lè fẹnu fẹ́ náà pa? Ọwọ́ tọ́mọ aráyé fi ṣe sàdánkátà sí ọ tí wọ́n yìn ọ́, bí àjálù kan bá ṣẹlẹ̀ sí ọ, ọwọ́ náà lọ́mọ aráyé ò fi juwọ́ sí ọ tí wọ́n padà lẹ́yìn rẹ̀. Tó wá gbọ́, àdá tá a mú tá a fi lọ́sọ̀ọ́gi tó fi yè, bígi bá dàgbà tán, àdá náà lọ́mọ aráyé ọ̀ràn tí ó gbàbọ̀dẹ̀ tí fúngi tí wọ́n fi bẹ́ẹ̀ lulẹ̀ o. Ọ̀tá ò sí lára ará àta, ará ilé ẹni náà ní í ṣe ni. Kíyèsí àwọn ẹni tó ń bá rìn, kò sì mọ àwọn tó bá rìn. Ire o.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àgbà lẹ gbọ́ yẹn. Kíyèsí àwọn ẹni tó ń bá rìn, kó sì mọ àwọn ẹni tó ń bá rìn. Look around you, everyone surrounding you. Eh? Test them if you have to, examine them so that you don't die an untimely death. Yes, don't let them push you to your grave. Don't let them use you and trick you to your grave. Yes, we want freedom, and freedom we shall get. That one is certain. Yoruba nation will come to be. That's not debatable. I'm not debating that with anybody. But how we are going to get there and how we are going to do it, nobody has any template. Nobody has any blueprint. But we are going to work it out one step at a time. And don't let us be in a hurry. I know we are all eager. Ah, I got to buy Yoruba nation. We tried. And like I said, we didn't fail. Those that failed are the ones that didn't try at all. The only people that have failed so far are the ones that are sitting down or the ones standing akimbo watching us saying we are not doing anything. They are the ones that failed. But that does not also negate the fact that we have enemies in our midst that are working against the progress of this struggle. So you can choose your side. You want to be an enemy of progress, or you want to be one of the progressives. I can see a new Yoruba frontier forming right now. And I don't know, anybody listening to me now, and you are one of those people that will gather around to be making decisions. Whatever mistake we have made earlier on, please don't let it repeat itself. Don't let it repeat itself. I can see a new frontier forming right now. And I can see it's going to be a very strong one. But now, it all depends on how we handle this from the onset, the foundation. Bẹ́ẹ̀ni, amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀. Amúkùn wa nísìnyí, a ti sọ ẹrù wa kalẹ̀, a fẹ́ tutò.
Ó kù sọ́wọ́ wa. Ṣé àtúntò kó wọ́ ni àbá tó dáadáa? Ṣá straighten ẹsẹ̀ amúkùn yìí, àbí á gbé ẹrù yìí kúrò lórí amúkùn, á gbé fún ẹni tí ẹsẹ̀ rẹ̀ straight? Ẹ́ kí ìrìn àjò wa kó lè straight. Ṣé a máa fòótọ́ ọnú àtòdodo bára wa ṣe? Ṣé a máa stop láti máa chase clout online? Ṣe rí, àwọn kan máa ń ṣe mistake, wọ́n á ní ṣé online ni wọ́n ti fẹ́ gba òmìnira? No, wọ́n ò ní gba òmìnira online, but ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó máa so wọ́n bọ́n ṣe máa gba òmìnira, ó lè ṣẹlẹ̀ online. Whatever popularity this movement gain came from the online agitation. Either you like it or not, take it or leave it. It came from there. It's just that the way we package ourselves right from the onset was wrong. And that's where some people get me wrong. That's where some people get me wrong, thinking pé ó ń jà àbò ń bú àwọn kan pé wọn ò mọ̀ ṣe. I'm not saying pé èèyàn kankan ò mọ̀ ṣe. Mi ò ní beef pẹ̀lú anybody. Mi ò dẹ̀ sọ pé èmi bí mo ṣe wà ẹ́, mi ò ní ìdìpọ̀ kankan lọ́wọ́ anybody, kò sí nǹkan tí fẹ́ fi ṣe. And if I say mi ò fẹ́ darapọ̀ mọ́ kinní kan, no, kò ń ṣe pé mo fi yúnra. It was a warning for me pé o ò gbọ́dọ̀ ṣe é. And I saw the reason why along the line. Kò rú mi lójú, mo understand, ó yé mi. That's why I'm standing aside now and I'm proud of myself. I can beat my chest pé kò sẹ́ni tó lè nàka gún mi nímú àbí nàka àbùkù sí mi pé lágbájá o gba báyìí àbó ṣe báyìí àbí no. Because ẹni tó bá jáde tó bá sọ̀rọ̀, èmi àti ẹ máa mú nǹkan lẹ̀ tó ló máa mẹ́rí yẹn jáde. Mo dẹ̀ ready to go to any length pẹ̀lú ẹni yẹn láti búra lórí ẹ̀ pé tó bá dá lójú. Because nǹkan wọ́n ní tó gún èèyàn bá dáyàn lójú, èèyàn máa fi ń gbárí ni. Tó gún èèyàn bá dáyàn lójú, èèyàn máa fi ń gbárí ni. Òun ni mo ṣe máa ń sọ ńgbà míì pé you will be surprised. Ẹlòmíì tó ní òun ò like mi sìn, òun bá mi jà. Ọlọ́run ní jẹ́ ká rí láburú. Tí nǹkan bá ṣẹlẹ̀ tán bá ní ó yá múyàn wá kó wá represent ẹ̀ ń bí, tó bá yẹ pé ó ti interact pẹ̀lú mi rí, I won't be surprised tó bá sọ pé ẹ lọ pé Michael Ọlá wá kó wá dúró fún mi bí. I won't be surprised. Màá kàn rẹ́rìn-ín ni pé ah, so ó tiẹ̀ mọ̀, so ó tiẹ̀ mọ̀, torí èmi máa nà tán fún ẹni. Mo dẹ̀ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ níbi tó bá yẹ kí n ti bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó wá kù sọ́wọ́ ẹ̀ tó bá fẹ́ gbọ́, tó bá fẹ́ gbọ́. Èmi ò dẹ̀ ń force èèyàn pé wá ṣe nǹkan tí mò ń ṣe àbí wá gba nǹkan tí mò ń gbà. Béèyàn kan ò ṣe lè force mi pé wá ṣe nǹkan tí mò ń ṣe àbí wá gba nǹkan tí mò ń gbà. No, I don't do it and I don't expect anybody to do it to me. Nǹkan tí n bá lè ṣe séèyàn ni mo fẹ́ kéèyàn ṣe sí mi. So ẹ̀yin olólùfẹ́ mi, mo mọ̀ pé ilẹ̀ ti ṣú. Ohun tó tiẹ̀ jẹ́ ń padà ṣètò yìí gan lálẹ́ ni pé torí mi mọ̀ ilẹ̀ lè mọ́ sí nǹkan tó pè mí kémi tún mọ́ oko ọrọ̀ ajé tèmi lọ. Ó depend. So òun ni mo ṣe ní kí n sáré ṣe é. Fẹ́yìn tẹ́lẹ̀ máa máa gbọ́ ètò yìí later tọ̀, mo kí gbogbo wa o. Mo ṣe ládùúrà pé Ọlọ́run ọba Ẹlẹ́dùmarè á máa pa àlọ àti àbọ̀ oníkálukú wa mọ́. Àní ṣìrìn o, àní rìn ìjọ tẹ̀bí ń pọ̀nà, àní sì jẹ, àní sì mu. Apá ọ̀tá ò ní ká wa o. Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, àní fọwọ́ wa báyìí, àní fi gbé ọmọ sí. Ẹnikẹ́ni nínú wa àní mọ sàárè ọmọ láṣẹ Èdùmàrè. Ire owó, ire ọmọ, ire àìkú baálẹ̀ ọ̀rọ̀, a máa bá gbogbo wa gbé láṣẹ Èdùmàrè.